Storyland, Storyland, for the Babylon. Storyland, Storyland, ọjọ́ mẹ́ta ni màá ṣe. Storyland, Storyland, for the Babylon. Storyland, Storyland, ọjọ́ mẹ́ta ni màá ṣe. Storyland, Storyland, for the Babylon. Storyland, Storyland, ọjọ́ mẹ́ta ni màá ṣe. Storyland, Storyland, for the Babylon. Yeah. Story, story, come and hear that story. Behind all this glory, there must be a story. Bèrè lọ́wọ́ Tóyìn, àtúntò story. Every time tó bá tọrọ owó ni máa sọ story. From Lagos to Bayelsa, wọ́n gbá mi létí mo rí.
Ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ o, ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ o, ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ o.
Ẹ̀yin ọ̀rẹ́, abẹ́rẹ́ bọ̀bọ̀ Àlàó yẹn.
Èso jẹ́ lówó, èso, èso jẹ́ lọ́rọ̀.
That guy is brilliant, like from different departments. Kò sí nǹkan tó bá gbé wá bó máa ṣe fún un. Can you imagine?
Mi understand ẹ. Nǹkan tó ń pọ́n lẹ́sìn yìí bí ẹni pé ó le tó yẹn. What is it? Ó brilliant, ó ṣe kinní kan from gbàkan. Ṣé òun ló máa kọ́ brilliant in school yìí ni? No, in the history of this school, ṣé òun ni most brilliant person ta ní school yìí ni? Bó ṣe exaggerate ẹ̀ lẹ́ni pé ó mọ̀wé ju àwọn ẹgbẹ́ ẹ lọ. Kí ló wà special pa ẹ̀? Ah ah, ó dáná púpọ̀ lébi ẹni pé kinní. Irú ìyẹn kí ló mọ̀? Ó mọ̀wé tó tọ̀bọ̀, kò mọ̀wé lójú lọ.
I can't wait. Kó gbé súnmọ́ mi lásán. Mo máa hàn ni. Ah, mo máa grab ẹ bàjẹ́.
Má bínú, ṣé bọ̀bọ̀ yìí toast ẹ rí?
No.
So, kò actually toast ẹ rí. Ìwọ ló kàn ń fantasize. O kò like ẹ. Ìwọ ló ń crush on him. Múra sí. Ṣe ti gbọ́, o máa tó marvel. Múra sí. Gbogbo àwọn ìgbà wèrè irú yẹn tẹ́ pé ó ṣe bí ọ̀dẹ̀ tó ṣe bí dìdìrìn kiri school yẹn lọ orí àwọn ọkùnrin tó nà. Kálí sẹ̀ máa tó ṣe eléyìí ò lè fẹ́ rí yẹn wọ́n lè máa jẹ.
Ṣé ìkan tó ń rán wa sí school wa tí wàá máa ṣe lélẹ̀? Ṣé ìkan tó ní ká wá ṣe ní school lélẹ̀? Exam ló ń bọ̀ lọ́nà yẹn, ẹ gbéwèé kẹ́ máa kà. Ọ̀rọ̀ ọkùnrin lẹ̀ ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Ẹ ṣé ìkan tó rán wa sí school wa ṣe lélẹ̀? Ẹ̀yin tẹ́ máa ń jẹ́ kó máa bóbìnrin náà lélẹ̀.
Jọjọjọjọjọ, kí n tiẹ̀? Kí ni problem ẹ? Ṣebí mo ni mo like ẹ? Èmi ni mo fẹ́ fẹ́. Ẹ́ tèmi nìyẹn. Kò kàn mí o. Jọ nítorí Ọlọ́run kò kàn.
Ẹ̀yin tẹ́ kó máa bóbìnrin náà lélẹ̀. Tó bá yá ń sọ máa nóbìnrin cheap. Lẹ́ǹbọ̀ obìnrin jẹ́ náà lélẹ̀, lẹ́ ń jà mọ́ ọkùnrin, ọkùnrin tẹ́ ń jà fún náà gan kò rí ti yín rò tó fẹ́ gbọ́.
Ṣé mo pé gẹ́gẹ́ yóò ní sense ṣá? Kò ní sense. Ṣáàjà sọkùnrin fún un.
Ó sún mi mo ráì tí mo dá sí i.
Ọ̀rẹ́ mi, ah, ara mi tutù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ambassador olówó mi òkun, ẹ ẹja ńlá tó jẹja lọ, bọ̀bọ́ ìgbé mi ṣayé lánàá. Ó yáwó fún mi, ó jẹ́ kí n mọ̀ wípé owó wà. Wo 1 hour péré ni mo ní pẹ̀lú ẹ̀, 50 bay ló kà fún mi ṣáraṣá owó agánran. Wo ọ̀rẹ́ mi, wo iṣẹ́ yẹn tó bá ní kí n stop ẹ kò ní dáa fún mi. Ò lè stop iṣẹ́ eléyìí o. Ambassador ni mò ń bá lọ lọ́wọ́ tí mo wà truly níbi tó bá wà. Wo ọ̀rẹ́ mi, mo ò lè parọ́ fún ẹ, owó ń rùn lára mi. Jọ torí Ọlọ́run, wo àwọn iṣẹ́ olórí burúkú, àwọn iṣẹ́ wèrè yẹn mo bá yín ṣe mọ́ o. Ambassador nìkan mo fẹ́ máa tẹ̀lé ń sìn. Òun ló ń yáwó mi lọ́wọ́lọ́wọ́, òun ló ń àwò mi lè parọ́ fún ẹ, mo enjoy ara mi lánàá.
Èyí ó ti tó ọ̀rẹ́ mi, ó kò dẹ̀ fún mi láwọn bad news láàárọ̀ kùtùkùtù ni. Ìyẹn burúkú ni ẹ̀ ò ṣe mọ̀ṣá. Ṣé wọ́n dà ká máa bára wa rìn sìn ká má fàṣírí ọ̀la àwọn ra wa? Ewé ni tó ń sọ yìí sí tó fún wọn 50,000. Ká lèmi ló mú lọ sí tèmi náà gba 50,000. Ṣé àníṣe ní 70-30 ni? Kò connect mi mọ́, ó ti tó.
Ọ̀rẹ́ mi, má worry.
Ó máa connect yín torí ẹni bí lẹ́yìn méjèèjì ti ń pọnmọ́ rẹ léwu. Èkùrọ́ náà ní kẹ́ lọ́ọ́ rà lọ́jà, ọmọ rẹ kò ṣe dé gbá yín o. Ẹ ní làákàyè bí tí ń wò wọ́n eṣu ẹ forí fọ́gbà làákàyè. Ìwé náà ní kẹ́ wá kanu ọgbà orí burúkú lẹ́mú lẹ́yìn jẹ̀bi ẹni jẹ gúgúrú lẹ́nu. Ẹ ní làákàyè o. Èmi mọ̀ pé nínú ọgbà èèyàn máa ń kọ́kọ́ ka ìwé ṣáájú kó tó ka owó ni. Orí burúkú ẹ̀yin kọ́kọ́ kà ṣáájú kó tó di pé wá kàwé nínú ọgbà. Ah, èèyàn ayọ̀kọ tí mo gbé fún nínú ọgbà tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ student àti ṣoríire lára òní àlà o. Kọ́ọ̀sì tí ò tiẹ̀ sí nínú kíláàsì rárá tó tiẹ̀ jọ kọ́ wa rárá. Tá bá ní ìdí nǹkan kan wò lámọ̀ lọ́ba òun ló máa kọ́ wa. Ẹ̀yin wá mórí burúkú láyẹ̀ wá jẹ̀bi ẹni jẹ gúgúrú wá ń ṣòṣì yàn mọ́. Ah, ayé yìí tàbí tí ń wò mọ́. Wẹ́ẹ̀.
Èso jẹ́ lọ́rọ̀, èso, èso jẹ́ ráyé gbé, èso, èso jẹ́ ń bímọ, èso.
Owó tèmi ní kò lè tán láéláé. Ṣé wọ́n ti ríbi tí òkun ti gbẹ̀rí ni? Sea no dey dry now. Ok, jẹ́ kí n sọ fún ẹ. Tí wọ́n bá kó 20 million tankers tí wọ́n á kó lọ sí òkun pé kó máa pọn omi òkun, ṣé wọ́n lè pọn gbẹ? Ẹ owó tí mo ní pọ̀, kò lè tán ni. Sea no dey dry.
Really? Ọlọ́run, mo máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé ó gbé mi pàdé olówó mi òkun.
Ẹ ṣé nǹkan kékeré tá a ṣe ló wá ń dúpẹ́ fún? Ok, jẹ́ kí n introduce ara mi. Ó dàbí pé ẹ mọ̀ mí dáadáa, ìwọ dẹ̀ mọ̀ mí o. Ṣé Ṣẹ́rí tí mo ṣe wà yìí, I was born with a silver spoon. Mi ò jìyà rí lọ́jọ́ tó ti bí mi. Popsi mi bọ́ ṣe wà yẹn, he was one of the greatest politicians in this country.
Really?
Ṣé tí wọ́n rí Second Republic, he was ambassador to Canada. So owó ìwà ńlẹ̀. A few years back ni mo lose àwọn méjèèjì in auto crash, popsi àti mọ̀sí. Àti gbà yẹn wọ́n ti ń pè mí ní ambassador. And kó tó kú, he has acquired a lot. Ṣé shares ní ká sọ ni, owó tó wà lákàntì, investment ni. Owó yẹn pọ̀, àyè mi kò dẹ̀ tún dúró. Ṣé owó tó pọ̀ tèmi náà ṣiṣẹ́ sí, ṣé owó yẹn máa ń parí? Kò lè gbẹ láéláé.
Ṣòrí ìfẹ́ mi, ayé ò tiẹ̀ lè parẹ́ báyìí débi tí omi òkun máa fi nípò fẹ́ gbẹ.
Ọ̀rẹ́ mi, àbó ti parẹ́ ni. Ite pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáyé tèmi ni. Ṣó mọ̀ ni? Àgbàgbé o.
Àbí kí ló ní mo sọ ọ̀rẹ́ mi? Mo trust ọ̀rẹ́ mi.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Hello, Jago. Báwo ni? Ta ló já tíkẹ̀tì náà àwọn boys ẹ̀ náà? Oh my God. Why Olúmọkò Olúmọkò? Ah! Kí ló tẹ́ máa ń ṣe báyìí náà? Instruction tí mo fi sí ẹ́. Oh, okay. Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Mi ò la fẹ́ forí rò. Mo ti gbàgbé ni. You are on course. Ó dà bẹ́ẹ̀, ẹ wà okay, ẹ wà okay. Kò sí problem. Èmi náà fẹ́ dé meeting kan. Tí n bá ti kúrò ní meeting yẹn, likely kí n máa bọ̀, máa máa bọ̀, ẹ máa máa bọ̀ ni, kì í ṣe máa máa bọ̀ ní park. Huh? Okay now. Yeah. Up, up union, yeah. O ṣeun. All right. Okay.
Dad, I'm good to go. Mo ń padà sọ́gbà.
Ó ń padà sí?
Ọgbà.
Àlàó. Owó time ó láago lọ́wọ́ ni àbí torí mi ò.
Dad, time ò tí ì lọ ju. Ó ní tutorial kan tí mo organize fáwọn èèyàn. Mi dẹ̀ mú fún ọ ní date ní. Mi dẹ̀ fẹ́ fail wọn.
Pọ̀ tó yẹ kó o ti kúrò nílé, nǹkan tí máa ń sọ fún ẹ ní. Tí pọ́npọ́n bá ń fẹ́ ni lórí àkíjorí ìmàdò. A tún lè jorí ìmàdò, àjọ pọ́npọ́n la ò gbọ́dọ̀ bá wọn lọ. A tún lè bá wọn dáwùjọ pọ́npọ́n, ìwọ̀n ẹni là ń mọ̀. Ṣọ́ mo máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà pé ìjàkùmọ̀ kì í rìn ní ọ̀sán, ọ̀ni tá a bá bí ire kì í rìn lóru.
Ẹ wò, ẹ wò, Dad, ẹ wò, ìkọ́ méjò lẹ́sẹ̀ mi àti school ayọ̀.
Well, àwọn méjì sí kọ̀ọ̀kan lẹ́tọ́ bá lọ sínú ẹ̀gbìn kan máa kọ́ lẹ́sẹ̀ o. Ẹ́ mo sọ fún ẹ o, ǹjọ́ ń gbọ́ mi? Ṣé o mọ̀ pé atakóró wọn náà ló lè gbọ́ ọmọ náà ẹ̀wọ̀ bẹ́ẹ̀?
Oh yeah, oh yeah, mi sir.
Oh yeah.
Yeah.
Just be very careful.
Oh, all right, I won't do that again, sir.
Ẹ tó bá insist pé o fẹ́ lọ, kò sí problem látọ̀ ẹ̀ lọ́la o. Ah, wá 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 wá. That reminds me, ṣó ti rí alert?
Ẹ rí i pé bá kékeré ni mo gbé ni.
Àlàó owó làbí.
Ẹ rí i pé mi ń gbé full stop, mi ń gbé any provision. Bí mo ṣe rà láti ẹ̀ mo ti ra gbogbo ẹ̀ sílẹ̀ ní hostel bẹ́ẹ̀.
Mo ní kó rẹ́rìn. So God will.
God will.
You don't see alert. God will.
Daddy, ẹni àbí rẹ̀ kì í rò, ẹ jẹ́ kí n tètè máa lọ.
That's my son.
Ká má ṣe gbégbé ayé kò kàn mí, torí ọ̀sán kò sọjà ilé ayé.
All right.
Táwa díjú mọ́rí táwọn sọ kù,
Kí ló lè ṣe mọ́tò yìí?
ó lè fòkó bá mọ̀lẹ́bí ẹni. Ẹ wo, ká má ṣe jẹ́ o kò dáa, ká má ṣe jẹ́ èso, ká má ṣe jẹ́ o èso, ká má ṣe jẹ́ o èso, èso jẹ́ lówó èso.
Kí n try wèrè mẹkáníìkì bóyá máa àlè sọ ó lè pé ó lè má ti sùn. Má hèsì bí bàbá ìṣá irú situation rádaràda ló tún ṣe fóònù yìí. Ó sọ switched off, ó ti sùn. Ó máa sùn ní kílẹ̀ tó ṣú báyìí, ó máa ti sùn. Irú mẹkáníìkì rádaràda wo lélẹ̀? Ah, Samuel, irú mẹkáníìkì wo ni mo ní ìtorí Ọlọ́run? Kò lè pé fóònù ẹ máa wà switched off ní báwo Samuel ṣe máa ń ṣe báyìí gan? Mọ́tò ló ti kú tán sí bíbáyìí sí, kí ni fẹ́ ṣe, kí ni mọ̀ tó ṣe mọ́tò yìí? Ọlọ́run máa ṣàánú mi o. Kí ni mo ní fẹ́ gbà switched off ní mọ́tò yìí? Fóònù yìí wà sí, kí ni mo máa ṣe o? Ọlọ́run ṣàánú mi o, máa jẹ́ lálàánú báyìí o, Ọlọ́run máa jẹ́ lálàánú. Ìwọ Ọlọ́run máa jẹ́ kí Kalẹ̀ o. Ẹ kalẹ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù o, ẹ má shake, ẹ má shake, ẹ má shake.
Ẹ kalẹ̀. Ẹ jọ ta lẹ́yìn.
Ẹ ní sùúrù.
Ẹ kalẹ̀ o. Ọkọ ẹ kalẹ̀. Ẹ
Àwọn ọmọ àdúgbò ni.
àwọn àdúgbò.
Ohun tó ń sọ fún ni pé kẹ́ cooperate, kẹ́ má bàa kú. Tẹ́ bá ṣe tí kúkún, ẹ kú.
Àmì ìlè kú lórúkọ Jésù.
Ṣé ti gbọ́?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù.
Kí lẹ fẹ́? Ah ah
Fóònù ọwọ́ ẹ̀dà.
Ó yá.
ah ẹgbẹ̀gbẹ̀ ẹ ah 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 gbogbo.
Kí ló tún kù lọ́wọ́ ẹ? Ó yá ìwọ, wo ní mọ́tò yẹn kó tó wà rẹ̀ fún mi.
Ejò báàgì mi wà nínú ejò tó ní.
Ojú ò ní pọ́n kọjá kókókó, òrùn ò ní ràn kó tayọ pẹ́rẹpẹ́rẹ. Mo ti pọ́n lójú kọjá kókókó, mo ti ràn lóòrùn tayọ pẹ́rẹpẹ́rẹ. Owó ẹ yóò dé lára o, ó yá dìde kó wá ràn mí Àlàó lọ́wọ́ o.
Èmi ní kankan nu mọ́tò o. Kò sẹ́rù kankan bẹ̀. Yẹ ẹ wò no, mo ti cooperate, mo ti cooperate.
Are you stupid? Fast now.
Kò sí kankan nù ẹ.
Down now.
Ayé mi ò.
Fast now.
Mo ti cooperate.
Ẹ lọ́mẹ̀, ẹ lọ́mẹ̀, kí lẹ́ ń ṣe?
Ah, ejò
Kí ló rí wa tá à ń ṣe?
Kí lẹ́ ń dánwò láṣà? You people are robbing an innocent person, right? Gbé báyìí yẹn padà síbẹ̀. Kí n dá padà.
wọ́n ní kẹ́gbẹ́ padà. Wọ́n ní kẹ́gbẹ́ kiri padà.
Ṣùgbọ́n náà mọ̀ bẹ̀dá ni, ṣáàdì yẹn ló fẹ́ pa ni. Fóònù tó gba yẹn, ó yá dá padà.
Ariwo tó pa kọ́ ni mo fọ́ fún o, ṣùgbọ́n akin tó ṣe ló máa jẹ́ kí n kólẹ̀ fún ẹ.
Ó yá dá fóònù yẹn padà fún. Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ bá mi mú wọn ní kẹ́ mú fóònù padà fún mi.
Ọbẹ̀ irọ́ mu wá.
Ṣé kí n máa mẹ́lẹ̀ lọ?
Ó dùn mí wípé ẹ bá orí mi lé lálẹ́ yìí. Mo mọ orí tú tí mo lè fẹ̀yìn méjèèjì pa. Tó yẹ kẹ́ ẹ máa ṣiṣẹ́, ẹ wá ń rob, ẹ ń já olè innocent person. Ẹ̀yin méjèèjì, ẹ lé lẹ́sẹ̀ yín.
Ẹ jẹ́ kí n fọ́ wọn létí. Ẹ ṣe jẹ́ kí n fọ́ wọn létí àwọn olórí púpọ̀ lò.
Ẹ wá ẹ̀yin náà,
Àbẹ̀dẹ̀ kò ní dá fún yín, ayé yín máa bàjẹ́ ní o.
ẹ wá ń bí à.
Ẹ̀yin sọ̀rí rẹ̀. Wọ́n ti gba fóònù tán mọ́ mi lọ́wọ́. Máa gbá ojú yín ni ẹ̀yin olórí burúkú olóṣì. Ẹ wọ́n fẹ́ gba fóònù, kò lè ní dá fún yín.
Madam, madam, ẹ̀yin náà bùkún, kí lẹ̀ ń ṣe ní ibi by this time of the day?
Ẹ á dá fún yín, ẹ̀ ní sórí burúkú. Ẹ̀wẹ̀ kúkú máa rí aláàánú ni. Ọlọ́run ara láàánú sí yín. Bọ́lá ṣe rán yín sí mi yìí, Ọlọ́run máa rá láàánú sí yín ni. Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn olórí burúkú yìí, wọ́n bá ti rob mi tọ́kẹ̀. Ọlọ́run yọ mí. Mo wá rí ọ̀kan ní àdúgbò yìí ni o. Bọ̀tẹ̀ bí bá ṣe ṣe mí sì yẹn tán, òun ti lọ́n tiẹ̀. Òun ni mo tún ní pé kí n tún ṣáà kí n pè bẹ́ẹ̀, mọ́tò mi ló kù. Mo dẹ̀ pé mechanic ti switch off phone. Ó dún sí kí n wà stranded sí bíbá yìí.
Ẹ wo, ẹ lè dúró pẹ́ ń bí báyìí, ṣé ti gbọ́?
Mi mọ̀ nǹkan tí wọ́n ṣe, mọ́tò yóò ṣiṣẹ́. Kí ni mo mi ò rí ìwà láti àdúgbò yìí? Ṣáàdúgbò ilẹ̀ yìí wà.
Mi ò ń ṣọmọ àdúgbò yìí, mò ń bọ̀ láti ibì kan náà ni, àmọ́ mo pẹ́ síta.
Ìjọ torí Ọlọ́run, báwo la ṣe máa ṣe? Mo ti pé mechanic ló ti switch off.
Bóyá kẹ́ kúkú ti mọ́tò yẹn pa, kí n pẹ́yìn lẹ́sẹ̀ síwájú díẹ̀. Tó bá dẹ̀ dàárọ̀ la tí ojúmọ́ bá mọ́, ẹ mú mẹkáníìkì yín wá ṣe.
Ọ̀gá, ṣé mo lè rí cab lára mi?
Ẹ máa rí.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ń wo contract, ẹ ṣe gan.
Ibi báyìí dangerous gan.
Ẹ jẹ́ kí n gbé báàgì mi láti inú mọ́tò. Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé mo lè help yín kí n bá yín gbé?
Ẹ ṣe, ẹ jẹ́ kí n lock mọ́tò. Why not? Ẹ no, ẹ má gbé, ẹ má gbé. Ah, ẹ wo tèmi yé mi, ẹ jẹ́ kí n gbé fúnra mi. Ah, gbèsè ni, má gbé fúnra mi. Ẹ jẹ́ kí n kàn lock mọ́tò. Ẹ wò, ara mi ṣe ń gbọ̀n, mo wà mo so wà nervous. Ah, á dáa fún yín, ẹ̀ ní ṣe orí burúkú. Bẹ́ẹ̀ bá ti jẹ́ kí n nà wọ́n pa, olórí burúkú ni wọ́n, kí n pa wọ́n dànù.
Fine. Harold Kuhn et al. They are the inventors of management theory. I got it, man.
Kí ló ń ṣẹlẹ̀ gangan, Mr. Inventor?
Oh, I'm sorry. Mo ti wà carried away pẹ̀lú ìwé tí mò ń kà ní, so sorry.
Guys, if na play now, stop am o. Ah, èwo ló ṣe orí burúkú gan na? Ta ló jẹ oúnjẹ mi? Ẹ tí wàá jẹ tán, ẹ tí wàá fọ, ẹ wá gbá bọ́ sínú kíṣìn fún mi pé kí n máa jẹ pot. What nonsense!
Kí ló tó máa ń ranjú sọ̀rọ̀ náà? Ayé dé, ebi ń pa ayé, ayé dẹ̀ roúnjẹ, ayé dẹ̀ jẹun, ayé dẹ̀ yó, ayé dẹ̀ ń gbórin. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Apá máa pa ayé yẹn ni. Ayé yẹn máa ṣòfò dànù ni. Ah, ẹ yes.
Hey, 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 guys. Ẹ ṣáà rí i pé mò ń kàwé mi báyìí, ẹ dẹ̀ ń disturb my reading ability. It's unfair.
Wà lọ, Ṣé o fẹ́ di Wọlé Ṣóyínká kalẹ̀?
Ó sú mi o.
But guys, this is a school. We are here to read and learn. Ilé ìwé làwọn, we are here to learn.
Oní kátikàti bùkún ọ alákàdá.
Ah, ẹ̀yin babe, àbẹ́rẹ́ nǹkan tó ṣẹlẹ̀ ni. Àfi bí idán tó bá rí bí bàdó ṣe gbá máa yẹn létí. Ah, dúró náà, ó sọ òyìnbó kan, òyìnbó ò nìyẹn náà.
Ṣé o ti gbàgbé ni? Ó ní pé before Adam I was.
Èmi náà rí pé ó correct náà.
Ó rí pé òyìnbó yẹn ò correct.
Àló correct.
Ìgbájú olóyè ló máa yẹ kó ṣí òyìnbó sọ.
Ó correct.
Ah, ẹ wo, ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Wọ́n sọ pé ibi tí ó bá ti sílẹ̀ ńlẹ̀ lèèyàn ti máa ń jiyàn ìjàkadì. Ẹni tó máa bá a solve matter yìí ti ń bọ̀. Hi, excuse me, hi.
Hello.
Hi, please can I see you for some minutes? Actually, àwọn ọ̀rẹ́ mi yìí ló ń jiyàn lórí òyìnbó kan, wọ́n ní ó correct kò correct, so wọ́n á ní bí I can help wọn. Ó yá, so òyìnbó yẹn.
Ẹ jọ. Ẹ gbọ́ before Adams I was, ẹ gbọ́ ṣó correct?
Ó correct.
Thank you.
Tí wọ́n bá ní before Adam I was, kò mí pé èèyàn kankan ti wà kí wọ́n tó bí Adam. It is just an idiomatic expression. Wọ́n máa ń lò bóyá tí ẹni tí yóò tó yàn tó bá ríyàn fín tó wá dùn yàn, ó wá fi ń jẹ́ kó yẹ pé kí wọ́n tó bí bàbá tó bí ẹ lọ́mọ ni mo ti wà. So before Adam I was, ó correct gan. So just an idiomatic expression. All right.
Ẹ ṣé gan, thank you. Èmi ò mọ, èmi ò pé ìgbàjú olóyè tó bá ló yẹ kó ṣe òyìnbó sọ.
Wọlé Ṣóyínká ti bá yín sẹ́tù ẹ̀.
Èmi ò mọ ìgbàjú tí mo kó bá lónìí mo.
Ẹ jẹ́ lọ jẹ́ ọ̀gá ẹjọ́ yìí ti pọ̀ jù.
Gbọ́dọ̀ jẹ. Ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ o, ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ o, ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ o, ẹ má
Wọ́n tí ẹ̀ sọ fún pé ń bọ̀ náà.
Ẹ má ṣe jẹ o.
Ẹ má bínú, ẹ jókòó. Ẹ jókòó.
Ṣé àlàáfíà ni?
Àlàáfíà ni, ẹ gbà wá fẹ́ ṣe rí o. Boys hostel lẹ́wà o.
I know, I know, I know. Ṣé ìwé wọrí?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Well, mo ní as pa pé student ní ẹ̀ sábà róúnjẹ from time to time. Mo wá wò pé kí wá surprise ẹ̀, mo ṣe gbogbo àwọn foodstuff nǹkan kan yìí wá.
Èmi nìkan tán.
You deserve more than that.
Ah ah. Ah ah. Ah ah. Ah. Bí ẹni pé mo pé mo like tea.
Student wo ni ò like tea?
Yeah, I am so grateful. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún yín o.
Torí tó ṣe fún mi.
August visitor mo ní yìí o, kí ni kí n fi ṣe ń lálejò báyìí o.
Àlejò, I don't want anything. Nǹkan tó ṣe fún mi, ó tó, ó jù bẹ́ẹ̀ lọ.
All right.
Pẹ̀lú nǹkan tí mo ṣe, mo ṣe ní ṣáà tí wàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ṣe, mo dúpẹ́. Anyway, Alao, mi ò lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán. Mo máa dúpẹ́ oore yìí forever ni. And mo ṣáà appreciate it. Thank you very much. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Má bínú o. Ṣé ò ní bínú? Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ọmọ babaláwo ni ẹ́ ni? Torí bó ṣe behave ń jọ yẹn, gbogbo àwọn nǹkan tó ń ṣe, I don't understand.
Ọmọ babaláwo ṣá.
Èso jẹ́ ńlọ́rọ̀ èso, èso jẹ́ ńráyé gbé èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ńlọ́lá èso. Torí pé Ọlọ́run ló ń ṣọlá, Ọlọ́run ló ń ṣọrọ̀, Ọlọ́run ló ń ṣọmọ, òun nìkan ló ń ṣohun gbogbo. Ká má ṣe gbégbé ayé kò kàn mí, torí ọ̀sán kò sọjà ilé ayé. Táwa díjú mọ́rí táwọn sọ̀kò, ó lè fòkó bá mọ̀lẹ́bí ẹni. Ẹ wo, ká má dẹ̀ jẹ́ o kò dáa, ká má ṣe jẹ èso, ká má ṣe jẹ o èso, ká má ṣe jẹ o èso, èso jẹ́ lówó èso, èso jẹ́ lọ́rọ̀ èso, Èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń ráyé gbé èso, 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 kò dá o èso, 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 èso.
Bàbá, báwo lẹ ṣe wá jáde lọ́sàn-án gangan tẹ́ ẹ̀ mọ́ ọmọ dání tẹ́ wá?
Mo ń wá ọmọ mi lọ́lé ni.
Ẹ wọ́ ọmọ yín lọlé ni. Níbo gan-an lẹ ń lọ?
Òkè lọ́hùn-ún.
Ọ̀nà báyìí, ọ̀nà Ayédáadé nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ gan-an lèmi náà ń lọ.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n dá kẹ̀kẹ́ àbí ọ̀kadà dúró kó máa gbé wa lọ.
Ọlọ́run ló ń ṣọ̀rọ̀, Ọlọ́run ló ń ṣọmọ, òun nìkan ló ń ṣohun gbogbo. Ká má ṣe gbégbé ayé kò kàn mí, torí ọ̀sán kò sọjà ilé ayé. Táwa díjú mọ́rí táwọn sọ̀kò, ó lè fòkó bá mọ̀lẹ́bí ẹni. Ẹ wo ká má dẹ̀ jẹ́ o kò dáa, ká má ṣe jẹ èso, ká má ṣe jẹ o èso, ká má ṣe jẹ o èso, èso jẹ́ ń lówó èso, èso jẹ́ ń lọ́rọ̀ èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń ráyé gbé èso, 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 kò dá o èso, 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 èso.
Ọ dàgbà.
Ẹ jókòó.
Ọ dàgbà.
Àṣẹ.
Ọ dàrúgbó. Mo sọ fún ọ lọ́jọ́ òní pé mo ṣe é láàánú nítorí ẹni bá ṣe ní lóore, òre là ń ṣe. Kíre.
Owó ẹyọ.
Eléyìí ló wá láti òde Ìlara, eléyìí ló wá láti òde Ìjerò, eléyìí ló wá látọ̀rọ̀ ọ̀gbọ́n àga. Òun la ó lò láti sọ ẹ́ dọkùnrin.
Àgbọ́yé.
Ló fi yí ọ.
Àgbọ́yé.
Ó yá, tẹ́wọ́ ẹ kó gbà.
Ṣé ọwọ́ àlàáfíà ni màá fi gbà ní báyìí?
Sọwọ́ tó lè lò ọwọ́ wa
Eléyìí ni ìlara.
tó wá Ìlara. Eléyìí ló wá láti òde Àjèrò, eléyìí ló wá látọ̀rọ̀ ọ̀gbọ́n àga. Ó ti dọkùnrin lọ, agbára ló kó dání. Ó wàá lù sẹ́nu, ó gbé mi, ó wàá yà mọ́gbẹ́ lọ́jọ́ kejì. Ẹyọ kan nílò bẹ́ẹ̀, ẹyọ kan ló nílò níbẹ̀. Ẹyọ kan yẹn jẹ́ kí imí wà lára ẹ̀. Òun ló mú padà wá fáwa. Èmi á wá fi sọ ẹ́ dọkùnrin. Bẹ́ẹ̀ni, ṣó ń gbọ́ mi?
Àgbọ́yé.
Òun á fi sọ ẹ́ dọkùnrin. Ó wá di ọjọ́ kọjọ́ tí a bá fi ìka kan mú ẹwọ́ ẹyọ ńlẹ̀ báyìí, kẹ́nikẹ́ni kó lórí kápá o. Oyè gbé nígbàkúgbà yóò dá lọ́rùn. Kódà kójú fẹ́ fi ràn yàn lọ́wọ́ ni pé yóò dá lóhùn. Ó ti dọkùnrin nìyẹn wọn.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí wàhálà. Ewọ ewọ ẹ ò gbọ́dọ̀ pọ̀, ò gbọ́dọ̀ pọ̀. Ewọ ewọ ewọ, ò gbọ́dọ̀ pọ̀, ò gbọ́dọ̀ pọ̀. Ewọ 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 ewọ. Ó ti dọkùnrin nù, ó ti dọmọkùnrin nù. Àmọ́ ó ní gbólóhùn o, ó ní gbólóhùn, ó ní gbólóhùn. Ọmọ àwí tẹ̀lé mi. Ojú ò ní pọ́n kó kọjá kókókó.
Ojú ò ní pọ́n kó kọjá kókókó.
Òrùn oníràn kó tayọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Òòrùn ò ní ràn kó tayọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ojú mi ti pọ́n kọjá kókókó.
Mo ti pọ́n lójú kọjá kókókó.
Òrùn mi ti ràn tayọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Mo ti ràn lóòrùn tayọ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Ó fọ gbákùnrin lẹ́ẹ̀mẹ́ta. Owó ẹyẹ òde lára o.
Owó ẹyọ òde ìlara o.
Ìdí kó wá ràn mí lọ́wọ́.
Dìde kó wá ràn mí lọ́wọ́ o.
Ló bá tán.
Ojú ẹ lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Mo ti lọ.
Hey, no wonder. Mo ṣáà wò pé ah, kí ló dé báwo? Well, it's okay.
August visitor lánìí, kí ni màá fi ṣe ń lálejò? Ẹ̀ẹ́dẹ̀ lè jẹ́ concoction táwọn máa ń ṣe.
Èmi concussion concussion kẹ̀, èmi ò jẹ́ concussion o.
Bóyá kí n bá yín get soft drinks.
No, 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 I'm very well, I'm fine, thank you. Alao, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ̀, mo lè fẹ́ kó fún mi.
Kí ni ẹ mà?
Màá fẹ́ kó wá kí mi nílé.
Mo máa ń ní busy schedule always ni. Tí n bá sí ní library, màá wà ní lecture room. Or kí n wà ní tutorial. Èyí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìsìn, àwọn tí mo fẹ́ lọ ṣe tutorial fún ni mò ń kàwé ilẹ̀ fún. So I'm always busy, ma. Kò sáàyè for now, ma.
Ìwé bàbá oníwèé pẹ̀lẹ́. Ṣé nínú àráyè yẹn gan ló ti máa wá wáyè?
Ẹ wò, kí n má parọ́ fún yín, tí n bá ń sùn nìkan ni mo máa ń sinmi.
Mo fẹ́ kó wá kí mi nílé, kó yọjú sí mi nílé.
Anyway, ma try, ma.
Ok, màá dé appreciate ẹ. Tó bá wá, màá ṣe gbogbo oúnjẹ tó máa like ni màá ṣe fún ẹ. Gbogbo oúnjẹ ló máa jẹ. Oúnjẹ school tó ń jẹ tó ń jẹ tó ń jẹ yìí. Tó bá jẹyàn ni màá gùn fún ẹ tó bá kí mi nílé.
Ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí o. Iná ò ní tán ọwọ́ yín o. Ìbẹ̀tẹ̀ tí mo lọ́ọ́ máa fi ọ̀pọ̀ rọ́pò máa o.
So màá kọ̀lẹ̀, àlè mo bá ṣe.
Hey, baby, how far?
Oh, I'm fine.
Àjọkẹ́, why tó fi wọnú hostel tó fi jẹ́ pé oníkí wá bẹ́ẹ̀ nu mọ́tò?
Ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ kò ń ṣọ̀rọ̀ hostel rárá. Tó yẹ mo fi ní kó wá bá mi níta. Kángun kángun kángun, akọ́rápá ló kángun sóde ọ̀run.
This your kọ́ngù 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 akúrápá whatever. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣòro àtìgbà tí mo ti rí Àlàó, àtìgbà yẹn báyìí mi get ara mi.
Omi ìpò onífàlà o.
Mo nífẹ̀ẹ́.
As beautiful as you are. Ṣé o fẹ́ máa fi rẹ̀ bẹ́ ọkùnrin ni? Kò possible now. Ó rẹwà lọ́mọbìnrin, kí ló ń tirẹ̀ sálàwọ̀ fún?
Ó jẹ́ nsọ nǹkan fún ẹ. Nǹkan tó wù mí wù mí. Nǹkan tó wù mí nìyẹn. Mo dé bá mi ṣe. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kí bẹ́ẹ̀ ṣàlàwọ̀?
Bá mi ṣe.
Omi pé Àlàó ń wẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wù mí.
Má jẹ́ kí n tàn ẹ́. Àlàó ò lè fẹ́. Àlàó ti marry.
Eh?
Yeah.
Married to who?
His books.
Ó dẹ̀ jẹ́ kẹ́rù bà mí. Nǹkan tó wù mí ló wù mí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá ń bá Àlàó sọ̀rọ̀. Àlàó wù mí.
Baby, sorry, má jẹ́ kí n tàn ẹ́. Látìgbà tí mo ti mọ̀ ẹ́ as Àjọkẹ́, tí mo ti fojú mi gan ní ẹ, ní ìfẹ́ ti wà lọ́kàn mi. I love you so much. I want you to be my girl. Like seriously, I will take good care of you. I will do anything for you to make you happy. Please.
Nǹkan tí mo ṣe ń sọ, mo ṣe ń sọ. Nǹkan tó wù mí ló wù mí. Àlàó ló wù mí. Bá ń bá sọ̀rọ̀. Ah!
Àlàó again. Àjọkẹ́, so o ò lè date me?
No, I can't. I don't like you. I don't even love you.
Tó bá ní kíkí bẹ́ẹ̀ báláwo sọ̀rọ̀, I swear down, òun ló kéré jù láyé tí mo lè ṣe.
Ah, òṣì.
On one condition.
What's that?
Ẹnu òfìfo kò ń dín ọ̀mì ọ̀mì.
Ẹnu òfìfo kò ń dín ọ̀mì.
Yeah.
I know wàhálà.
Ọ̀rẹ́, ní fún mi náà.
Ah, ọ̀gá o, tó ń se oúnjẹ tó fẹ́ jáyàn mú látàárọ̀, ṣó ní fún mi jẹ́ ń bẹ̀ ni?
Ah, fún ẹ jẹ. Ah, ṣé o mọ̀ ọmọ mi? Ọmọ kí tí wọ́n ti fẹ́ travel bẹ́ẹ̀ yẹn, má láì kí n dáná ti tèmi. Tí wọ́n ti dáná yẹn báyìí, máa gbé dání, màá lè jẹ tó mi fẹ́ máa róúnjẹ rà ń títì. Wọ́n sọ pé kì í fún ẹ̀jẹ̀ mi ló fẹ́ jẹ́ nílò kékeré ni mo sè.
Ah, ó ga lára yín o.
Meanwhile, ṣe bó sọ́pọ̀ lọ sọ́dọ̀ mọ́ tí ẹ̀ ní.
Ẹ mò ń lọ, mo ti ń prepare ní pẹ́ máa lọ sùn.
All right then, láti ẹ take care, má pẹ́.
All right, ẹ pẹ̀lẹ́, yá travel. Ti pẹ́ o. Ṣé wọ́n máa lọ? Ayé ti le jù láti. Ah, ó ṣàwọ̀ bàtà.
Hello. Mo wọlé nsìn ni mo rí missed call ẹ lórí fóònù mi. Ha! Mo ti wà fixed throughout week yìí o. Àfi tẹ́ bá máa kóra ẹ̀ jọ wá bá mi ní science theatre ní alẹ́ yìí. Mo máa ṣe tutorial fún àwọn kan, so màá lè ṣe pọ̀ fún yín. All right, okay. Ẹ máa pè é padà, máa pè é padà.
Báwo?
Kí wàá lóde tó fi pẹ́?
Ah, má bínú. Mo kàn wò pé téèyàn bá yó dáadáa tó ń jẹ́ wà nínú. Téèyàn bá wá kàwé gan, ìwé yẹn gan lè wọrí. Mo ṣe ní pé kí n dáná, pé kí mi àti ẹjọ́ jẹ.
Èmi dẹ̀ ṣẹ̀ jẹun tán ló dé lóúnjẹ tìṣẹ́gbẹ̀ kan. Aspect wo ló sọ pé kò yẹ nínú management gangan? Ṣé management theory ni àbí element?
Jẹ́ ká jẹun náà. Àwọn òde ṣe wàhálà kí n tó sun oúnjẹ yìí, bí àkótí ẹ̀ taste díẹ̀.
Mi ní lè jẹun. Ṣé èèyàn máa ń jẹun lékè mo yó ni? Mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán gan-an ló ń wọlé. Mo ti ní pé tí n bá ti dúró díẹ̀ díẹ̀ tí n bá ti rí èmi máa jáde ní tèmi because I've been waiting since morning.
Alao, why you like this now? Ó yẹ kó yé ẹ now. Alao, báwo ló ṣe ń ṣe báyìí náà? Ó yẹ kọ́rọ̀ mi ti yé ẹ now.
No, no. Ṣé wà, ṣé wà, ṣé wà.
Ẹ́
Nǹkan tó sọ pé ó fẹ́ wá ṣe kọ́ lélẹ̀ tó ń mú wá yìí.
ó yẹ kó ti understand pé gbogbo tí mò ń lọ, bí mo ṣe ń rìnrìn àjò mi, ó yẹ kó ti yé ẹ now.
No, now. Ah, ah. Nǹkan tó sọ pé ó fẹ́ wá ṣe kọ́ ló ń ṣe yìí. Ó sọ pé o ní problem lórí àwọn management courses kankan. Mo dẹ̀ lọ gba textbook yìí, mo ti kà á. Tẹ́sán nǹkan tó fẹ́ nínú ẹ̀ kí n kó ẹ.
Ìwọ gangan ni mi ò understand. Management theories mi ò understand ẹ̀, ara ẹ ló wà. See, I like you. Honestly, I do. I just like you and you are my crush.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. No, no. You can't do that. And you can't do that.
Why you like this? I like you.
Ó normal, ó normal, ó normal, but má jẹ́ ká ṣe.
Kí ni mo rí? Ah, ṣé wà? Ṣé bó lóun travel ni? Ah, kí ló wá ṣe ń bí báyìí?
Ẹ ṣé mi wá travel ni? Mo travel wá síbí báyìí ni. Ẹ mo travel wá síbí báyìí ni. Ẹ ṣé mi travel ni? Ṣé tẹ́ ẹ bá fẹ́ travel, ibi ò lè decide láti travel lọ sí anywhere. Mo travel wá síbí báyìí. Ṣé mo lọ sọ pé ó lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ ni?
Ẹ̀hẹ́, àti mi dẹ̀ wá lọ́kọ̀ yẹn, kí ló wá tún ṣẹlẹ̀?
Ẹ ìgbà tó mi lọ dẹ̀ travel kan, kí ló wá ṣe? Kí ló ṣe mí báyìí?
Ẹ ó yá, kí ló wá ṣe ń bí báyìí?
Kí ni wọ́n náà ṣe mí báyìí?
Kí ló wá ṣe bí?
Nǹkan tó wá ṣe lèmi náà wá ṣe mí.
Ah, ẹ mà burú o, ẹ dáadáa mọ̀, ṣe bó lóun like?
Ẹ kí ni? Ẹ mo ní mi ò like ẹ.
Ṣe bó lóun like bọ̀bọ̀ yìí? Kí ló wá ṣe lọ́dọ̀ ẹ̀?
Ìgbà mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọjọ́ wo ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Ṣé èní ni àbáná? Mi ò like ẹ ńgbà yẹn, mo dẹ̀ sí like ẹ ń sìn, kí ló wá ṣẹlẹ̀?
Ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tí bá fẹ́ báyìí ló máa ń fẹ́, ó máa lójú kòkòrò, ìwọ lójú kò mú ò lọ yìí.
Ta ló lójú kòkòrò ní èmi àti ẹ?
Bẹ́ẹ̀ ni.
No, ta ló lójú kòkòrò ní èmi àti ẹ? Ṣé wọ́n ló lójú kòkòrò? Gbogbo ọkùnrin tó wà nínú ọgbà yìí ní crush ẹ.
Ìyẹn wá ní kí ni?
Ẹ ẹ jọ kí lọ ẹ ó kí jẹ́ olùṣọ́ wá síbẹ̀ yá bí.
Èmi ò ní kó má fàáyìn. Ẹ torí ẹ ni.
Ẹ mo ṣáàjọ ní ibà yìí, bíbá yìí ò lè lé mi kó mẹ́. Kó ṣe kó ṣe kó ṣe.
Ẹ wọ́n lọ kó ṣì. Olójú kòkòrò, olójú kòkòrò ni ẹ́. Olójú kòkòrò.
Èmi olójú kòkòrò.
Nǹkan tó bá ti fẹ́ làbí máa fẹ́. Nǹkan ó ṣàlò láì.
Baby, mi ò like hotel tó gbé wa wá rárá.
Yeah.
Ilé mi ò máa gbé wa lọ náà.
Ẹ ó yẹ kó mọ̀ pé mi ò lè ṣe nǹkan kó má ní reason. Lórí ó mọ̀ pé tá a bá wà nílé, ó máa ní ìdàwọn kankan tí mo lè má ní nílé. Torí ẹ̀ lèmi ṣe ní ká wá bíbá yìí, sórí bíbá yìí kò sí nǹkan tá a fẹ́ tá a lè rí. And beside gan, nǹkan tó ṣe kókó ní iṣẹ́ tá a ṣe ń bíbá. So let's get straight to business.
Okay, anyhow.
Baby, ṣeré bí ṣe wà yìí, mo kò gbé wá fún mi.
Ah, I trust you.
Yeah.
Ẹja ńlá.
But ní nǹkan board mind mi.
Ẹ
Yeah.
kí nìyẹn?
Mo fail exam mi.
O fail exam ẹ̀. Ìyẹn ò possible now. Kò sẹ́ni tó lè gbárù àwọn àárín nínú campus tó máa fail exam. Ìwọ ò sọ fún mi.
Ó yà mí lẹ́nu.
Ah, bó náà ti ń ṣerú ẹ̀. O ò mẹ́ni tó ń bá rìn ni. Ṣé o mọ̀ nǹkan tó máa ṣe fún mi? Tó bá ti dárò là, ìwọ kò bá mi get matric number. Kò test ẹ̀ sórí fóònù mi, ó ti pass. Kí ló ṣe rò pọ́n pè mí ní olówó òkun?
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé.
Baby, that's why I love you, baby.
Ntọ́lọ́run pàṣẹ ká má ṣe.
Bó ní ká ti mú iṣẹ́ yẹn báyìí?
Péré.
Ká tó bí wọn sáyé ló ti wà.
Oh my God.
Èso kan wà tá ò gbọ́dọ̀ jẹ.
Give it to me. Ah.
Ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ.
Yeah, already, baby.
Ṣe jẹ́ o, ẹ má ṣe jẹ́, ẹ má ṣe jẹ́ o. Èso jẹ́ lówó èso, èso jẹ́ lọ́rọ̀ èso, èso jẹ́ ráyé gbé èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ lọ́lá èso.
Excuse me. Excuse me, can I see you for like a minute?
Torí pé Ọlọ́run ló ń ṣọlá, Ọlọ́run ló ń ṣọrọ̀, Ọlọ́run ló ń ṣọmọ, òun nìkan ló ń ṣohun gbogbo.
Martins, right? Actually, I guess this guy is your friend. What's his name on Alao?
Ká má ṣe gbégbé ayé kò kàn mí, torí ọ̀sán kò sọjà ilé ayé.
Actually, mo kàn need help ẹ ni. That Alao guy, I like him. Like, I really like him. And mo dẹ̀ ti bá sọ, but it's just proving difficult. So mo wá wò pé you guys are friends. Maybe you can help me try talk to him, like, bóyá kò kàn sí intervene on my behalf. So, yẹn mo ṣe ní pé kí n bá ẹ sọ̀rọ̀. Torí pé bọ̀bọ̀ náà fàyẹ̀ lọ títí wa, I just like him.
Ó mọ problem ẹ̀, ó ní ìgbéraga. Ìwọ gangan ni ìgbéraga tó ń gbénú ènìyàn tí wọ́n fi ń sọ pé èèyàn ní ìgbéraga.
Excuse me?
Tí ò bá sì gbéraga, ó yẹ kó ti jù báyìí lọ. Ah! I know you guys are friends. I'm Martins. Látijọ́ tó ti dénú ọgbà, ṣé o kì mí rí? Ó ní ìgbéraga ṣá.
Excuse me! Excuse me! Just shut up! Hold on. Shut the fuck up.
Mo mọ̀ pé mo rọ́ sọ́dá.
No, what, sincerely speaking? No, it's you now. As in, what's the meaning of this now? Just because mo stoop so low láti máa indulge ẹ, or just because I just decided to come down to your class, to your level, mo máa ń béèrè help lọ́wọ́ ẹ̀, that is why tó fi lè máa wọnú sí mi lára. Mi ò kí ẹ ṣe body house táwa ni. Ṣé secondary school bíbá yìí ni? Ṣèbí higher institution la wà? No, I don't get, I don't understand. Explain it for me now. Who you be now? Ta ni ẹ now? Wọ́n á ń dúró sọ fún mi pé mi ò kí ẹ, wọ́n á feel big. Who the fuck are you? Who the hell are you? Ẹ fẹ́ gẹ́ àjàre mi ráyè òṣì rẹ̀ dáradára.
Má lọ wá kó wá gbèsè ọ̀rọ̀ ẹ̀.
Hey, shut up!
Àní o wá wá gbèsè ọ̀rọ̀ ẹ̀, má sá lọ. Wá bí wá gbèsè ọ̀rọ̀ ẹ̀. Ẹranko leléyìí máa jẹ́ kó gbọ́dọ̀ jẹ́yàn. Tọ́rẹ́ mi bá fẹ́ relé, ó ti ṣiṣẹ́ ilé ayé ẹ̀.
So òun enjoy drink yẹn?
Bẹ́ẹ̀ni ma.
Alao, ṣó mọ wípé oore tó ṣe fún mi, mi ò lè san tán. Mi ò rò pé o mọ rírì oore tó ṣe o.
Ṣé ó tún ní ọ̀nà mìíràn tẹ́ lè fi san rẹ ju bá ṣe ti ń san lọ ni? Because ẹ ń fún mi lówó, ẹ ń fún mi láṣọ, ẹ ń fún mi ní foodstuff, ẹ ń fún mi lẹ́bùn oríṣiríṣi ohun mèremère. That one is enough.
Ṣé orí oore tó ṣe fún mi ń gbà mí? Ó mọ ẹ̀rọ pé kí n kàn gbé lọ sí embassy, kí n gba visa fẹ́, kí n dẹ̀ gbé travel, èmi àti ẹnìkan ká dẹ̀ travel out, just the two of us, ká kàn kúrò lùi, ká jọ lọ ṣayé abroad.
Èmi àti yín kájọ sá lọ.
Ẹ wọ́n ṣe mí bẹ́ẹ̀ fẹ́. Ah, ó le jù bẹ́ẹ̀ lọ o. Nǹkan tí mo torí ẹ̀ gbé wá sí ibà ilé ní gọ̀gọ̀ tí mo fẹ́ sọ fún ẹ ni pé Alao, mo like ẹ gan.
Ó normal now, òfin Ọlọ́run ni pé ká fẹ́ràn ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa.
Oh, stop being biblical. Ah, o understand nǹkan tí mo sọ, mo dẹ̀ mọ̀ pé ó yí ẹ, onílàkàyè, ó dẹ̀ gbọ́n. Sórí maybe ṣe like ẹ o. I want us to date, to be together, to be together as one. Ká máa date ara wa, mo love ẹ gan, mo really, I just want you to be all over me, kí n wà all over. Gbà mí tí bá rẹ́ kíkì kan mú ẹ kí n máa gé ẹ jẹ, you don't understand.
No, no.
Ah, oh, you understand? I don't know, I just want us to, mo fẹ́ kájọ máa ṣe wọléwọ̀de, kájọ wà together, ká máa date.
Date.
Yes, to be seeing each other.
Ah, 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 no, nah, ìyẹn ò lè work ma. Mo pé kò lè work now.
Why?
Because tí Olúbàdàn bá wọ short knicker, ó mọ ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Igi mú jìnnà sórí gan-an, mo mọ àwọn irọ́ tèmi. Ah, èmi sí yín. Ah, no, no.
Ṣé bọ́mọ yunifásitì ni?
Ọ̀bẹ́ni.
Ṣé ìwọ ń pass through university ni? Àbí university ń pass through ẹ? Because gbogbo nǹkan tó ń sọ, ó ń sọ̀rọ̀ bí ọmọ ancient person. Ayé ti change, kò sí nǹkan tó ju kí ni big deal? Okay, for example, wọ̀rẹ́ mi Alájà. Alájà is 65 years. Ọkọ tó fẹ́ sílé tó ń ṣe ọkọ tó ń pàṣẹ lé lórí right now. I think last year ló pé 30, a lọ ṣe birthday party fún yẹ́ a ṣe big Alájà.
Ó fi ilé pọn tí ó fọ̀nà roka ní fún birthday bọ̀bọ̀ yìí àti everywhere ni pé ah, ìkan ọmọ wa ń ṣe birthday. So kí ni big deal? Ẹ̀hẹ́n, ṣé gap tó wà láàrin àwọn yẹn ṣó pọ̀ tó tèmi àti ẹni? Kò sí big deal bẹ́ẹ̀ náà. Ó ṣàmọ̀ kò sí ọ̀kan tó ń disturb mi. Kò ṣe pé bóyá mo lọ́kọ̀ kan lé àbí mo ní nǹkan kan tó máa disturb mi. I am, you know, mo dá wà ní dángájíá ni mo dá wà mí ni. Kò sí nǹkan tó ń disturb mi. O ṣáà rọ ọmọ kankan lọ́wọ́ mi ká má ní bóyá ọmọ kan máa disturb mi àbọ̀ kankan máa. There is nobody, mi ò lẹ́ni tí mò ń date nǹkan. You know, I just like you. I just nǹkan fẹ́ ká máa.
Mi ò rò pé nǹkan tẹ́ sọ yẹn bóyá ó lè possible. Ẹ jù mí lọ gan-an. Ojú wo làwọn èèyàn fẹ́ máa fi wò mí tí mi àti yín bá ń lọ níbúra pé bóyá àjọ wà papọ̀?
Àlàó ó máa wọ̀.
Àǹtí, kò lè ṣeé ṣe.
Àló máa wọ̀.
Ẹ stop. Kò lè ṣeé ṣe mà.
Sórí ó mọ̀ kó tó fọ́ ni bó ṣe máa ń ṣe báyìí pé ẹ stop ẹ tó máa ń ṣe pé mi láìkẹ́ mi láìkẹ́ ó tún tàn èmi hàn sí ni.
Àní kò lè ṣeé ṣe mà. Ẹ stop ẹ, public ní làwà náà. Ẹ stop ẹ.
To treat me I don't know why.
Ah, Martins. Martins, how far?
Kí ló ń ṣẹlẹ̀ gangan? Báwo ni?
No problem. Martins. Ọ̀rọ̀ Àlàó kò fẹ́ yé mi mọ́.
Kí ló ṣàlàó?
Ládùúgbò gbogbo obìnrin tó ń fọ́ fàlàó nínú ọgbà yìí, kí Àlàó má rí kankan nínú wọn pé kí ilé yìí fẹ́ fẹ́.
Ìgbà tó tiẹ̀ kọ́kọ́ sọ pé ọ̀rọ̀ Àlàó ti sú ẹ, ẹ̀rù bà mí, mo lérò pé nǹkan kan ṣe ni. Ọ̀rẹ́ wa, má jẹ́ ká làágùn jìnnà lórí ọ̀rọ̀ Àlàó. Àlàó ti wà traumatic. Yeah.
Ó wá mọ̀ tó jọ mí lójú jù. Àjọkẹ́, ó pè mí lóun fẹ́ rí mi. Gbàtí máa fi ojú sí Àjọkẹ́, Àjọkẹ́ ń fi rẹ̀ bẹ ọkùnrin as pretty as she is. Pé òun fẹ́ fẹ́ Àlàó. Mo wá fún pé wáyé tó máa fi rẹ̀ bẹ ọkùnrin. Ó ní kò ṣe pé òun fi àwọn bí Àlàó just because òun like Àlàó. Mo ní okay, tó wá fẹ́ kí bẹ́ẹ̀ bá Àlàó sọ̀rọ̀, wá fún mi lówó. Could you believe pé girl fún mi ní owó?
Really?
Ó raṣọ sí mi lọ́rùn. In fact, ó fowó bá Àlàó ṣeré. Àlàó fà kékọ́rí lòun ò lè fẹ́. Tó bá jọ mí lójú bẹ́ẹ̀ ni pé Àlàó ìyá arúgbó ló ń gbé kiri. Mo bá sọ títí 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 tí àfi arúgbó yìí ni. Tábà nítorí owó ló ṣe ń fẹ́ arúgbó yìí. Ṣé Àjọkẹ́ ò lówó lọ́wọ́ ni? Àbí Cynthia ò lówó lọ́wọ́ tó máa fi bàjẹ́ ni?
Sórí ọ̀rọ̀ Àlàó kò yé èèyàn kankan. Ọlọ́run ọba nìkan ló yẹ. Mi ò wá nífẹ̀ẹ́ kó jẹ́ kémi àti ẹ sọ̀rọ̀ wa di sticker. Torí sticker ló máa ń kú lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ọ̀rẹ́ mi ń sìn èyí tó bá mi ni. Mo ti ń gbé nǹkan mi sétí padà. Ìwọ náà wá nǹkan kan ṣe ọ̀rẹ́ wa tó máa jẹ́ kó busy. Kó yẹ.
Ah, Martins.
Ó ṣá ńlá, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Mo wá kejì rẹ̀. Báwo everything now?
Fine.
Hey, Martins, jọ̀ọ́, mo máa ní problem kékeré kan máa ní.
Kí ni?
Ó mọ̀ pé exam ti approach.
Yeah.
So, mo máa need textbook box 107. Mo ní láti kà fún exam mi.
Wá ní ìdẹ̀ kí n yá ẹ.
Mo ní ìtọ́jú ẹ̀.
Ah, ẹkùn. Wọlé Ṣóyínká ti mú jáde, ibẹ̀ ló ẹ̀kọ́ wà kò sí mbẹ̀.
Wọlé Ṣóyínká. Ṣáà ti ní Wọlé Ṣóyínká nínú campus wa báyìí.
Oh, sorry. Mo ti gbàgbé pé òun bá wa gbé bí. Aláwọ̀ ní Wọlé Ṣóyínká, òòṣà ńlá.
So, Àlàó lẹ sọ di Wọlé Ṣóyínká.
Ká ló ń bá wa gbé ni, wàá mọ̀ pé orúkọ tó sùn tẹ̀ ni ẹ. Ẹ ò mọ̀ bó tó máa ṣẹlẹ̀, tó bá ti dalẹ̀ á ti dé. But ó possible pé library ló wà bó ṣe wà yẹn.
Okay, jọ̀ọ́, máa appreciate you.
All right. Òòṣà ńlá, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ó ti ẹ̀dá ẹni àwa lọ̀nà la ti ń kó tí èbí tó bá ṣàpèkù mọ́ àfẹ̀yìnfẹ́ lẹ́yìn. Látúnjí, owó mi mo wá gbà.
Àjọkẹ́, ó bá ní sùúrù kó gbọ́ tẹnu mi. Ojú orí ẹ̀ tó, mo bá Àlàó sọ̀rọ̀ ní tó ń báyọ̀ sọ̀rọ̀ dé. Ó fà kíkọ́rí, ó ní òun ò nífẹ̀ẹ́, pé òun ò lè ṣe àfiwé yìí náà ni. Mo dẹ̀ mọ̀ bí ó fẹ́ di Professor Wọlé Ṣóyínká, ó sún mi. But àmọ́.
Àmúṣe ẹ wo ló ń sọ? Mo fún ẹ lówó, mo ra aṣọ sí ẹ lọ́rùn, mo ra bàtà fún ẹ. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Ah, Látúnjí, tí ẹ dúró náà, if I may ask, irú ẹ̀dá wo ló jẹ́ gan?
Ọ̀rẹ́ mi.
Owó mi dà?
Ṣebí weekend mo sọ fẹ́ pé kó wá.
Ṣé weekend kọ́ la wà báyìí ni?
Sunday náà, ara weekend ni. Sunday ni mo sọ fẹ́ pé kó wá gbowó ẹ̀.
So ẹnu ẹ lè jẹ́ belebele báyìí. Nígbà tó lè fẹ́ gbowó lọ́wọ́ mi, mo mọ bó ṣe ń ṣojú bí aláàánú Samaria. Fún mi lọ́wọ́ mi, mi ò ráyè gbogbo eré. Fún mi lọ́wọ́ mi jáde.
Ọ̀rẹ́ mi, ṣé wàá mọ nǹkan? Nǹkan tó bá fẹ́ ṣe yẹn gan, lọ ṣe, owó náà mi ì ní fún ẹ.
Ìkan tí mo bá fẹ́ ṣe kí n lọ ṣe. Ha! Sórí, máa jẹ́ kó mọ̀ wípé àwọn tó ṣe wẹ̀ lọ́jọ́ kìíní àná, wọ́n mọ ibi tán wà báyìí. Máa gba owó mi, kò dẹ̀ sí kò ẹni ni máa gba owó mi. Máa jẹ́ kó mọ̀ wípé ọmọ Ìjẹ̀bú ni mí, kò wá tọ́ síbẹ̀ o. Ọmọ babaláwo gidigidi ni mí. Èmi ò ní fọwọ́ ṣe. Máa kọ́ tẹ̀lé ọmú lórí ìkànnì. Wọ́ máa bà tiẹ̀ jẹ́. Wọ́ máa fi rùn ẹ́. Wọ́ tó bá di ọ̀la pèmí lọ́mọ àlè. Ó ò lè dàárọ̀ ọ̀la. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó ò ní dàárọ̀ ọ̀la. Ó dà pé ìtì mọ̀ mi ṣá. Ọmọ babaláwo ni mí. Ó ní fún mi lọ́wọ́. Èmi kò tẹ̀ wá fọwọ́ yẹn mọ́. Omi ìwà fẹ́ràn rẹ̀ tó bá ti kú kó tó dọ̀la pèmí ní ọmọ àlè. Ṣé tẹ́gbẹ́ mo ti sọ fẹ́ bàjẹ́ ni mí? Ah, ok. Ó dẹ̀ pé ọmọ dádì mi ṣá.
Má ṣe jẹ ẹ má ṣe jẹ o.
Ó mọ̀ pé ọmọ ilé onífà ni mo ti jáde.
Èso jẹ́ ń lówó èso, èso jẹ́ ń lọ́rọ̀ èso, èso jẹ́ ń ráyé gbé èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń lọ́lá èso. Torí pé Ọlọ́run ló ń ṣọlá, Ọlọ́run ló ń ṣọrọ̀, Ọlọ́run ló ń ṣọmọ, òun nìkan ló ń ṣohun gbogbo.
Ah! Ta ló wá ṣe oore lé báyìí? Ah! Ta ló dánwò ilé ìwò?
Ká má ṣe gbégbé ayé kò kàn mí, torí ọ̀sán kò sọ́jà ilé ayé.
Ta ló ṣe oore lé? Ah! Ta ló dánwò ilé ìwò? Ó kú.
Táwa díjú mọ́rí táwọn sọ̀kò,
Ojú mi ò ní rí bi. Ojú mi ní kọ́kọ́ ló máa rí lẹ̀.
lè ṣàkóbá mọ̀lẹ́bí ẹni.
Àjàdí! Àjàdí! Ah!
Ẹ wo ká má dẹ̀ jẹ́ o kò dáa, ká má ṣe jẹ èso, ká má ṣe jẹ o èso, ká má ṣe jẹ o èso, èso jẹ́ lówó èso, èso jẹ́ lọ́rọ̀ èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń ráyé gbé èso,
Ó kàn jẹ́ wípé òpè ni ló Ṣọlá ni. If not, ó yẹ kí n dẹ́pọ̀ mọ́ àwọn tó kù kí n ṣe general tutorial fún yín ni. But ìrun aládé kan kò ní méje, èyí lọ́ba fún mi ló ń ṣe.
Òun ló jẹ́ kí n jọ láì èmi náà mọ̀ tẹ́lẹ̀.
èso èso kò dá o èso, èso èso, èso èso, èso èso èso.
Àbí ìwà náà là ń jọ́lá Ọlọ́run anyway. Ẹ kí lè ṣe wà mí báyìí. Let's get down to business. That's why I'm here. But mind you, ilẹ̀ ti ṣú o. So mi ní pẹ́ kí n tó lọlé. Ibi tá a bá lè ṣí dé ní alẹ́ yìí. Some other time, màá pick date, màá tún wá kọ́ ẹ. Àwọn courses wo gangan ló fún ẹ ní problem nínú wọn?
Mo ní issue díẹ̀ pẹ̀lú business maths yẹn. Ó tẹ̀ mọ̀ pé Mr. Shogunro ó ń gbá lórí ẹ̀ gan, kò ń take things lightly at all.
Máa yẹn máa ń fún yín tough time gan ní faculty yín o.
No be small thing. And mo ní issue pẹ̀lú man 303 náà.
Man 303, man 303. Performance appraisal kọ́ nìyẹn.
Yes, you're correct.
Ìyẹn ò ń ṣe nǹkan tó lè nà ó. Bóyá ká tiẹ̀ ti ibẹ̀ yẹn gan bẹ̀rẹ̀. When we say performance appraisal, performance appraisal means the way we review the performance of the employees in the organization, either positively or negatively. If a worker does very good job in the organization, bringing sales, making profit for the company, they can appraise his performance, recognize his ability by sending him abroad for an overseas course, or kí wọ́n fún ní mọ́tò, àbí kí wọ́n increase salary, or kí wọ́n fún ní promotion. That is, it goes with the carrot and stick approach. Because tí òṣìṣẹ́ bá ṣe nǹkan ìwúrí ní company tí wọ́n dẹ̀ fẹ́ fi ìmoore hàn, Wọ́n máa rán lọ sí abroad fún overseas course, àbí kí wọ́n fún ní mọ́tò, àbí kí wọ́n increase salary àbí promotion. That one goes for the carrot aspect. While the stick aspect is tí òṣìṣẹ́ bá ń ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ tí ò ṣe dáadáa, it's either kí wọ́n sack ẹ̀ or kí wọ́n demote ẹ̀ or kí wọ́n reduce salary ẹ̀. Wọ́n mọ̀ pé tí àwọn ọmọ kéékèèké ńgbà tá a wà ní primary school, secondary school, tí a bá ṣe dáadáa, a ó máa já wa lọ́rẹ́, nà wá lẹ́gba, cane. That is the stick. The approach in the organization is bóyá kí wọ́n fi sack worker yẹn àbí kí wọ́n demote ẹ̀. Any question before we move further?
Ó ní nǹkan tí ó yé mi o. Kí ni advantage appraisal performance in any organization?
Advantage of performance appraisal is a simple thing. It's just to encourage other workers to improve in their job. It's just to make them add more effort, because nígbà tẹ́ bá jọ wà ní organization tẹ́jọ́ débẹ̀, torí pé wọ́n ti fún ní promotion before ẹ, ó ti dọ̀gá lé ẹ lórí, wọ́n ti fún ní official car, wọ́n ti rán lọ sí abroad.
Àfọ̀lùmọ́.
Òtítọ́ ló máa lékè.
Àfọ̀lùmọ́.
Òtítọ́ ló máa lékè.
Ìpàdé ni mo ti ń bọ̀ yìí o, ọ̀gá wa. Gbogbo àwọn tí a jọ ṣe ìpàdé ni wọ́n rán mi sí yín. Òkú èèyàn bí lónìí, òkú èèyàn bí lọ́la, àwọn aráàlú gan ò tiẹ̀ nífọ̀kànbalẹ̀ nínú wa mọ́. Wọ́n ní pé kí wọ́n á bá yín pé ẹni tó bá mojú ògùn náà ló máa ń pa bìnírè, tó bá jẹ́gun lè láfẹ́ bọ̀, tó bá dẹ̀ jẹ́ òòṣà ọjà, ẹ jẹ́ ká ṣe é. Eléyìí ti pọ̀ jù.
Gbogbo ohun tó sọ pátápátá ló yé mi. Afọ̀lúmọ́.
Òtítọ́ ló máa lékè.
Afọ̀lúmọ́.
Òtítọ́ ló máa lékè.
Afọ̀lúmọ́.
Òtítọ́ yẹn náà ló máa lékè.
Gẹ́gẹ́ bí ìpàdé tẹ̀yìn ṣe, èmi àti ọ̀kan lọ́mọ àwa náà ní ìpàdé ìdákọ́ńkọ́ ìrìn lánàá táwa náà ṣàṣàrò lé lórí, torí pé bẹ́yìn ṣe ń gbọ́ làwa náà ń gbọ́, etí tiwa náà ti kún gbòòrò, wọ́n ti ń rí wa gẹ́gẹ́ bí aláìmọ̀ ṣe. Bẹ́ẹ̀ kẹ̀, adìyẹ wa ń làágùn o, ìyẹ́ ni òjì á mọ̀. Àwọn student wa ń pa lówe fún wa, wọ́n ní we leave the corn in the barn and unprepared we started followed. Lè tó túmọ̀ sí pé wọn ò ní gbẹ́kẹ̀lé kankan nínú wa mọ́. Àrókù èèyàn lẹ́nì inú gọ́tà, àrórí èèyàn lákìtàn lọ́la. Àwa tá a wá sọ pé à ń ṣèdáàbòbò fún lù, kí ni ìwúlò wa? Àmọ́ gẹ́gẹ́ bí ìpàdé tẹ́ ṣe o, gẹ́gẹ́ bí olórí, kí ni ẹ̀yin rò pé ó yẹ ká ṣe? Ibo lẹ fi pàdé yìí sí?
Kò sí nǹkan kan tá a fẹ́ kẹ́ ṣe. Abiyamọ tó ń yọ ọmọ ẹ̀ lọ́fìn, ṣé kí wọ́n lé wa kó lójú pópó pé ká má dáàbò bo àwọn ọmọ ni? Gbogbo èèyàn kan sọ̀rọ̀ nípàdé ni pé kí ló dé, kí ló dé, kí ló dé, ṣáà tó dáàbò bo àwọn aráàlú mọ́ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ lè ṣe é.
Ọ̀dà tó bá jẹ́ gúnlé la fẹ́ bọ̀, bó sì jẹ́ òòṣà ọjà, kódà kó jẹ́ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bàbá ẹnu, mo ṣetán láti bá yín ṣe o. N tó bá wá kàn mí gẹ́gẹ́ bí ìpín tèmi gẹ́gẹ́ bí olórí, ẹ sọ fún mi. Mo ṣetán láti ṣe.
Olórí, ṣe bẹ́ẹ̀ ni tó mojú ògùn ló ń pa bìnrin rè, tẹ́yìn nìkan lẹ lè ṣe é.
Tí ẹ bá wá dénú pàdé, ó wá fẹ́ fohùn kan rán sáwọn ọmọ ẹgbẹ́.
Ohun wo?
Torí àsìkò tá a wà yìí, àsìkò ká máa fohùn ránṣẹ́ síra wa ló kù, kóníkálukú ó wà nígbáradì, kí wọ́n máa sọ pé a ti rìn débi ọ̀nà gbé pẹ̀ka.
A ti rìn débi ọ̀nà gbé pẹ̀ka.
Ajíbówú.
Ajíbówú.
Ní sálágbẹ̀dẹ ọ̀run.
Ní sálágbẹ̀dẹ ọ̀run.
Kóró.
Kóró.
Kóró kóró kóró. Àwọn àlùkò. Àwọn àlùkò. Fínà wèrè. Fínà wèrè. Fákáfíkì. Fákáfíkì. Fákáfíkì.
Kí ni? Kí ló ṣẹlẹ̀ gan?
Adúkẹ́, a kì í ṣọmọdé mọ́ náà, ó yẹ kó ti gbọ́rọ̀ mi rò náà.
Ṣé o mọ̀ pé torí lọ́ọ̀yà tí mo jẹ́ mo máa gbọ̀rọ̀ ẹ̀rọ?
Adúkẹ́, ó ṣe jẹ́ pé anytime tí n bá ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí, ọkàn máa ń ṣàn mí ni. Why?
Because I hate you. I just hate you with passion. Gosh.
You hate me with passion?
Yeah.
Ah!
Bó ṣe lẹ́nu lẹ̀bi ẹsẹ̀ ewúrẹ́.
Ṣó máa sọ pé òun mọ́kọ́ mi nínú ọgbà yìí ni? Olówó orí mi, ambassador, olówó omi òkun. Besides, tí bá tiẹ̀ máa fẹ́yàn, ṣérú ẹ̀ náà ni máa fẹ́? You this ordinary NFA lásán, ìwọ sí mi, cobra. Ọjọ́kọ́jọ́ tí bá tún ti kọjá lọ, tó bá dá mi dúró, máa fẹjọ́ ẹ̀sùn ambassador kí wọ́n bá mi fi owó bá ẹ wí. Idiot.
Ah, èmi irú ní òun àtẹ́rì àfi ọjọ́ tó jókè mẹ́sì ló fi pè ní egbọn. Èmi làdùkẹ́ pè ní NFA, no future ambition. Me, èmi Àdùkẹ́, Àdùkẹ́, I will let you know that my bite doesn't have an attitude. Yes, you very soon, very soon for this campus, you go see my real color. Pali, Pali.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá sọ láì ìmọ̀ kó tó fi hàn bá rí àti kò sì mọ nǹkan tí màá yẹn fẹ́ set gbogbo nǹkan tó àwọn calls tó ta treat òun ní máa yẹn set fún wa. Ah, no be small thing. So àmọ́ nǹkan tó yẹn fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí. It's okay.
Wo, Ọlọ́run ọba ló lọ́pẹ́. Ọlọ́run ọba ló lọ́pẹ́.
Mo ṣe lákàntì yẹn, mo ṣe lákàntì nọ́mbà yẹn lọ́wọ́ yẹn.
Ó yẹ kó ṣì wà lọ́wọ́ ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ mo kàn ṣe transfer. Ẹ mo ti ṣe transfer fún ẹ.
Ah, irọ́ ni o. ₦15,000.
Ọ̀rẹ́ ojú bẹ́ẹ̀ lọ, wọ́n ní kò ṣáà máa bínú pé ó kéré.
Ah, ó ṣe, mo dúpẹ́, Ọlọ́run á máa fi ọ̀pọ̀ rọ́pò fún ẹ.
Ẹ tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sórí nǹkan tó ń gbé wá sọ́dọ̀ ẹ̀ ń gbọ́ ni pé ó dàbí ẹni pé nǹkan kan ló gbé mi àti ọ̀gbẹ́ni yìí wá o, but nǹkan tó fi yàtọ̀, òun ṣọpẹ́ báyìí báyìí, àwọn ò dẹ̀ tí ì ṣọpẹ́. Wọ́n rántí man tó ń kọ́ wa ní Law 301, Nigerian legal system. Wọ́n rántí ẹ̀ wà tó bá rí handout tó fún wa, ó ní ká solve ibìkan bẹ̀, kò dẹ̀ sẹ́ni tó gẹ̀tẹ̀ ni wa. So mo wá wò pé as class rep pé kí n wá báyìí pé ìgbà wo ló lè wá gbà wá bẹ́ẹ̀ débi pé a máa tiẹ̀ ṣọpẹ́ kanlẹ̀ tí ọ̀rẹ́ mi ṣe ṣọpẹ́ kanlẹ̀. Because man yẹn ó mọ̀ wọ́n set kìíní yẹn fún wa, kò fẹ́ jẹ́ ká pass, ó mọ̀ pé tá a bá pass a máa fail ẹ̀, so a lè wá bribe òun, kò dẹ̀ sọ wọn ká má máa bribe òun.
No, kò tiẹ̀ dáa, kò dáa, kò dáa kéèyàn máa bribe àwọn lecturers. Ó dáa kéèyàn kà á, kó kọ́ ọ, kó mọ̀, kó lè wúlò fún lọ́jọ́ iwájú. Because kì í ṣe pé certificate yẹn nìkan lè máa fi ṣiṣẹ́, but it's what you have upstairs that will give you the success in life. Monday máa wà ní mechanical engineering department, mo ní tutorial fún wọn. Tuesday, máa wà ní biochemistry department. Wednesday, máa wà ní mass communication. Wednesday, in fact, gbogbo week ti busy.
Bá a wo Thursday.
Jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká fi sí next week Thursday.
Next week Thursday. Ṣé o dẹ̀ sọ pé kò ní yẹ?
Ah, kò ní yẹ.
Next week Thursday yẹn náà dà.
Nǹkan kan lẹ́ẹ̀kan máa ṣe fún mi, ẹ máa bá mi kó handout yẹn jọ, then ẹ máa lọ sí library, ẹ wá àwọn relevant materials tó sọ̀rọ̀ nípa course yẹn, and ẹ lọ sí online, ẹ lọ wọ àwọn nǹkan tó relevant pẹ̀lú ẹ, ẹ ṣàjọ, èmi náà máa ṣe àwọn findings tèmi náà ní online, máa kó jọ, so àwọn la máa fi jọ ṣe tutorial yẹn papọ̀.
Kò sí wàhálà, gbogbo nǹkan tó sọ fún mi, màá get back sí wọn. So àwa náà gbáradì títí di next week Thursday tó sọ yẹn.
Ẹ má worry, ẹ máa pass ẹ.
Tó bá lè wá táwa náà pass ẹ̀, aṣọ pẹ́ kanlẹ̀ báyìí. In fact, ó yẹ kó trust me na.
Nigeria legal system mo ṣe nǹkan tó lè má worry.
Lọ́dọ̀ tiẹ̀ nìyẹn, lọ́dọ̀ tiwa ó lé o.
Problem. Kò sí big deal kankan bẹ́ẹ̀. What we just need is just to understand our system. Kò sẹ́ni tí yóò mọ̀wé. Àwọn kan wà, wọ́n ní magnetic brain tó jẹ́ pé tí wọ́n bá ṣe kọ́ bá ẹsẹ̀kẹsẹ̀ báyìí náà ti mọ̀. Ẹlòmíì dẹ̀ rí tí ò bá gbé yẹ̀wò bí ẹ̀ márùn-ún, ẹ̀ mẹ́fà, kò ní mọ̀. Just understand yourself. Tó bá jẹ́ pé ẹlẹ́ẹ̀márùn-ún, ẹlẹ́ẹ̀mẹ́fà yẹn, take your time, use the hour, read your handout, your textbooks and get it assimilated into your brain. And that's all.
Ọ̀rẹ́, you are a genius.
Thank you. Thank you very much.
Ọ̀lẹ ńlágùn, ọ̀lẹ sùn kò mọ Google, ọ̀lẹ sùn, ọ̀lẹ ọ̀run, ọ̀lẹ sùn, ọ̀lẹ òkàkú. Yeah. Money no dey fall from heaven, ṣé you know? God no go come down from heaven. Ìgbésà mi o.
Yeah, but baby, why the sudden call?
Ah, wọ́n má jẹ́ parọ́ tán ẹ̀, wàhálà wà o.
Wàhálà bíbá, wàhálà wo ló fẹ́ ṣẹlẹ̀ tó fẹ́ jọ̀rọ̀ owó lọ? Wàhálà wo ló fẹ́ ṣẹlẹ̀ tágbára mi ò ká? Má máa ṣẹ̀rù bà mí, kí ló ń ṣẹlẹ̀ gangan?
A ní láti ṣàwọn kankan nítorí àwọn kankan kí àwọn kankan má bàa ṣẹlẹ̀ o.
Baby, mo mọ̀ pé mo kí ń láì kí máa gbọ́ àwọn ọ̀rọ̀ Yorùbá tó máa ń ṣẹ̀rù bàyàn. Believe tèmi, nǹkan tí mo dẹ̀ mọ̀ tó dá mi lójú ni pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. And besides, gbogbo nǹkan tí wọ́n rò pé bóyá oúnjẹ láyà yẹn, owó la máa fi bá wí. So just tell me, go straight to the point. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ gangan, let me know.
Ṣe bí olórí burúkú Cobra yẹn ni. Mo lọ, ó kàn máa ń disturb mi, ó máa dá mi dúró, máa bá mi sọ nonsense. You can't imagine bó ṣe disgrace mi lánàá. Oh my God. Mo believe pé tó bá wà ń bẹ̀, mo mọ̀ pé ó máa bínú kọjá bó ṣe yẹ lọ. But nǹkan tó bà mí lẹ́rù, bọ́bọ́ yẹn dẹ́rù bà mí. Ó lóun máa pa mí, ó ń threaten me. That guy, he said he's going to kill me.
Cobra ló sọ yẹn?
Yes, I'm afraid because I don't know what he's up to now.
Cobra?
Yeah.
Ó sọ pé ó máa pa ẹ́?
Yes, he's threatening me and I don't know what he's up to. Baby, we have to do something about it. Or do you want me to die?
Calm down, calm down.
Oh.
Ah, Cobra. Ọjọ́ wo ni bọ̀bọ́ ìwà di comedian tó ń ṣe comedy? Cobra ṣe máa sọ pé ó máa pa ẹ́? Kò possible now.
Ọkọ mi, are you sure?
Baby, má máa rò yẹn. Nítorí nǹkan tí mo fẹ́ kó máa ṣe ni pé tó bá ti lọ nínú ọgbà àbí tó bá wà lẹ́nu ìwẹ̀, jẹ́ káwọn èèyàn mọ̀, jẹ́ kó mọ bó ṣe jẹ́ sí mi gangan, jẹ́ kó mọ̀ pé wọ́n gangan ni olórí tèmi. Ah, Cobra báwo? Ó máa gbọ́ tó máa dárúkọ mi, á sọ fún mi pé òun fẹ́ tẹ́tí ẹ̀. Ah, irú Cobra báwo? Àwọn ọmọ táwọn aránṣẹ́ gan-an wọ́n ju Cobra lọ. Tó bá wá ṣe bí wèrè, máa ní kó fowó bá wí ni. Ah, nínú campus, anybody tó bá trespass máa dì pẹ̀lú ẹni. Ẹrù wà, ah, owó mi òkun.
Ẹ̀rù ń bà mí ni.
Má worry, ṣé torí ẹ̀ ló ṣe wá ní kí n máa sáré bọ̀?
Ah, ọkọ mi, ẹ̀rù ń bà mí o. Torí bí bọ́bọ́ yẹn ṣe sọ̀rọ̀ sí mi, tó bá rí bó ṣe disgrace mi, in fact, tó bá wà ń bẹ̀ gan, ó máa bí ẹnu, ó máa bínú kọjá bó ṣe yẹ lọ náà.
Baby, come off this. Ah, o ti fẹ́ máa sọ̀rọ̀ Cobra di bí nǹkan kan tó special. Àwọn tó jẹ́ ọ̀gá ẹ̀, àwọn làtí agbára jaguar kò gbọ́ wọn bí aláya àwọn dá, àwọn afowóràn wọn ń ṣe. Ah, ó mọ bí mo ṣe jẹ́nu campus, n máa fọ́ bẹ́ anybody wí ni. Ah, ok, ṣé o fẹ́ gbọ́? Ìwọ ti rí ẹni tó fẹ́ ṣe nǹkan tó ń fẹnu ẹ̀ sọ pé òun máa ṣe. Ẹni tó bá máa pààyàn ò ní jáde síta kó máa sọ pé òun fẹ́ pààyàn náà. Ẹ jẹ́ Cobra àbí kí ló pé ìyẹn mélòó la rẹ̀?
Ó yà mí lẹ́nu.
Èmi fowó rán wọn ṣẹ́ ni.
Are you sure?
Ah ah. Oh baby, come up this. Ó mọ̀ nǹkan tó máa ṣe fún mi. You know what you're going to do for me now?
What?
Ó mọ̀ pé mi kì í like marry in sober mood. Just go in there. Kó fún mi ní that sexy dress and let's go to club straight away.
Baby, baby, we have to do something about this thing, oh. We have to do something. I'm afraid. I don't want to die. Or do you want me to die?
Okay. Ṣó fẹ́ gbọ́n nǹkan kan? Màá tún ṣe nǹkan kan tó máa jọ ẹ́ lójú tó máa fi mọ bí mo ṣe jẹ́nu campus. Okay, Cobra máa ní kó fẹnu gbolẹ̀ wájú ẹ̀. Ìyẹn tún kọ́.
Are you sure?
Máa fi owó bá yóò máa fẹnu gbolẹ̀ wájú ẹ̀. Lọ múra, lọ múra, let's go, let's go, please.
I love you. Yes, my darling.
Ah, irú Cobra mi. Please get dressed and let's go.
Oh, thank you.
Cobra. Níbi táwa bá ti ń sọ̀rọ̀. Nínú campus tèmi wá. Hey! Ta lélẹ̀? Àdìkẹ́ lélẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ìgbà tá a ṣáà ti lára ṣàbùkù ẹnu gọ́tà, mi ò mọ kókó ń pa ẹ o.
Ha! Mo dárùn. Ẹ wàá mẹ́rin tó gbé síbẹ̀. Àdùkẹ́! Àdùkẹ́! Àdùkẹ́ lélẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Inú campus ti di nǹkan mi o. Ó ti di nǹkan mi o. Ẹ wàá mẹ́rin tó ṣe. Ok, ó ti yé mi báyìí. Ó ti yé mi báyìí. Ah! Nǹkan tá a máa pò nínú campus. Ah! Mi ò ní gbà. Mi ò ní gbà. Àwọn kọ́kọ́ rò pé àwọn lè máa ṣe bó ṣe wù wọ́n àbí? Wọ́n gbà lè máa ṣe tó ṣe wù wọ́n. Màá jẹ́ kó mọ̀. Ah! Where this guy dey?
Ta lẹ wá fẹ́ pè báyìí ní sùn, ta lẹ fẹ́ pè?
Ah! Wọ́n máa rí.
Ta lẹ fẹ́ pè?
Máa rí, mi ò ní gbà sẹ́. Mi ò ní gbà. Ẹ wo, wọ́n ti pa Àdùkẹ́ àbí? Máa rí for this campus àṣẹ bẹ̀rẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, wàhálà ti wà báyìí o, torí bí ambassador ṣe ń bí lọ tó rọ̀ gé yìí, ogun ti wọnú skul yìí rèé.
Àbí wò kọ́ bó ṣe mú wọn bó ti máa sọ̀rọ̀ fún wọn ẹlẹ́nu bí ẹnu ẹja, ẹlẹ́nu bí ẹnu àkókò sọ́kì, wọ́n á ti sọ fún wọn kó tó mú wọn débi. Mo mọ̀ ẹ́ ju bó ṣe mọ́ rẹ lọ.
Wọ́n ṣe wá nílò àkáyè kan báyìí, ṣé gbogbo yẹn ni wọ́n máa ń sọ lọ́nà?
Dúró síbẹ̀, ṣùgbọ́n ọlọ́pàá dé, wọ́n mú ẹ lọ. Wọlé wá wọlé.
Mr. Cobra, you never know that nobody can hide from the eagle eye.
Exactly.
We are the eagle eyes. So máa pè é kó ṣàlàyé nǹkan tó mọ̀ nípa ikú Àdùkẹ́ fún wa.
Officer, ṣé ibi tá a dé yìí, I'm ready to say the truth. Ṣé mi mọ anything nípa ikú Àdùkẹ́.
Ìwọ ń sọ fún wa pé ìwọ ò mọ̀ kankan nípa ikú Àdùkẹ́, right? Àbí? A living witness tó ṣojú ńgbà tó ń threaten Àdùkẹ́, ó jẹ́ kó yé wa wípé ńgbà tó toast ẹ̀ tí ò gbà, ó sọ wípé ó máa pa, ó dẹ̀ ti pa á. Ó yá ẹ lẹ́nu, ó better kó jẹ́wọ́ fún wa. Àwa ti mú ẹ báyìí, jẹ́wọ́ fáwa, cooperate pẹ̀lú àwa, ṣọ́ra wa méjì, a lè decide láti tú ẹ sílẹ̀, kó sẹ́ni tó máa bí wa o. It's better kó jẹ́wọ́ o, kó jẹ́wọ́, ó better kó cooperate pẹ̀lú wa.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Mo ti sọ fún ẹ lẹ́ẹ̀kan, tó bá jẹ́wọ́ fáwọn sí, èmi personally, mo lè set ẹ free kó máa lọ. All I need from you is the truth and nothing but the truth.
Officers, ṣé Yorùbá máa ń sọ pé tó bá nídìí, obìnrin kì í jẹ́ kó mọ́lú. Ṣé ó ní reason tí mo fi threaten Àdùkẹ́. Àdùkẹ́ called me no future ambition. So you know bí bínú tí mo kọ̀.
Tó fi
Exactly.
ló wá pa á.
So that is the main reason why you killed her.
No, no, no.
No, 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 no. Nǹkan tó ṣe pa nìyẹn.
Better tell me the truth. Àbí tó bá jẹ́ mi náà, èmi náà máa react now.
No, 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 mo kàn ń béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ìyẹn ló fà á tó ṣe pa? Mr. Cobra, jẹ́wọ́ fún mi. Tó bá jẹ́wọ́ fún mi, I can easily set you free.
Àwa máa help ẹ.
Officer, ó kàn pè mí Cobra ni. That is not my real name, sir. Ó kàn pè mí Cobra ni. Mi mọ anything.
Okay, wọ́n pè é Cobra, but ó ń dáhùn náà.
O ò tí ready àti jẹ́wọ́. Ṣẹ́mi.
No, ṣé tó bá pè é Cobra ṣé òkè dáhùn ni?
Anthony! Officer, please say the truth.
Jábọ́ yá jẹ́wọ́. Jábọ́.
Èso kan wà tá ò gbọ́dọ̀ jẹ.
Kí ló ń ṣe ẹ̀ náà? I'm in the mood now.
Oh, leave me. Ah, wo, ó tiẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ó tiẹ̀ dàbí. Wo,
What is it?
wo, mo ti lóyún o.
Pregnant. Máa fàwàdà ṣe ẹ̀yẹ. How can you be pregnant?
Fìmílẹ̀ ni mo ti lóyún. Ah,
Oyún bíi ti báwo? Kí ló ṣe ẹ́ tó ń ṣe báyìí? Báwo ló ṣe máa lóyún?
wá, ṣé mi ò ṣobìnrin ni? Ṣọ́kùnrin kọ́ ni ẹ ni? Ẹ̀hẹ́n, sí o, gbogbo nǹkan tá a ti ń ṣe, àwọn eré tá à ń ṣe látijọ́ yìí, ó doyún, ó dọmọ náà nìyẹn. Wọ́n á sọ pé kò possible. Kí ni ò possible ń bẹ̀?
Come off this jọ, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí? Ah, má máa mú mi ní April Fool ní October now.
Wo wá, èwo ni ti month April? Ṣé mo sọ irú ẹ̀fẹ́ lánàá ni àbí mo sọ ìjẹta? Ó wá jẹ́ lé ní màmá fi mú ẹ ṣeré.
Báwo ló ṣe máa sọ pé o lóyún for crying out loud? No, I know mo pé ojú mi lọ now. Ojú mi lọ. We just having a fling, you know that. You know that.
Ẹ̀yìn èmi ṣáà ti lóyún ṣá.
No, o lè lóyún náà, ṣé nǹkan máa ń dá lóyún ni?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Collective effort ni.
Ah ah, ta ló sọ fún ẹ bẹ́ẹ̀ pé mi ò lè lóyún?
Yeah. Báwo lè máa lóyún fún mi? Ọmọ ọdún mélòó ni mí? Mo ṣì wà ní school, mi ti graduate, mi ti serve, mi ti níṣẹ́.
Ah, ṣé baby ni ẹ ni? O ò lè fóbìnrin lóyún?
Anyway, a máa ṣe oyún yìí ni.
Máa ṣe kí ni?
Ó máa abort oyún yìí ni.
Eré ló ń ṣe.
I'm not joking, a máa ṣe oyún yìí ni o.
Ní èjì mi kí n máa ṣẹ́ oyún. Ìwọ náà sọ ń ní mi ò ṣọmọdé mọ́. So kí n máa lọ máa ṣẹ́ oyún. Ah. Ṣé wọ́n lè advice àwọn èèyàn ẹ̀ tó bá ní ẹ tó jẹ́ gbẹ̀mí nínú family ẹ̀, ìwọ lè advice ẹ̀ kó máa lọ ṣẹ́yún? Torí olanu sí òun sọ pé kémi lọ máa ṣẹ́ oyún. Ṣẹ̀ṣẹ̀ fún ni.
Sórí oyún yìí tó bá ti kọ̀, tí yóò ṣe oyún yìí, then ready kó fẹ́ bí last born family yìí. Good day.
Mo ló ń lọ, kí ló ń ṣe? Ṣé wàá lọ ni?
Ìwọ máa wò ó tiẹ̀, ìwọ tó yẹ kó ti sùn lánàá, ó ti mú tí yóò ti sùn lọ gan lánàá tó yẹ kó kàn lánàá lẹ báyìí. Tí wọ́n mọ̀ wípé ambassador tó yẹ wọ́n bá orí yẹn nínú mọ́tò lánàá.
Ó mo ti sọ tán fún yín.
Tẹ̀sójú ẹ̀, tẹ̀sójú ẹ̀, tó ti ṣe tó àti jẹ́wọ́. Ó ti jórí ní màálù, ó ti dópin ẹran jíjẹ.
Kò sí kankan tí mo tún fẹ́ sọ mọ́. Ọ̀kan tó wà bẹ́ẹ̀ ni mo ti sọ fún yín yẹn. Ẹ mo ti sọ tán fún yín.
Dánú dánú.
Mo ti fẹ́ jẹ́wọ́, mo ti fẹ́ jẹ́wọ́, mo ti fẹ́ jẹ́wọ́. Ẹ
Jẹ́wọ́ jẹ́wọ́.
ikú ti dé, ikú ti dé. Ẹ jẹ́ àríkàn tó ṣẹlẹ̀ ní pé. Mo kí jọba àbáṣẹ́dọ̀ o. Ìyálẹ́yà mi ò máa bá sẹ́dọ̀ rí. Mo dárọ̀. Mo kàn fi gbogbo ẹ̀ àìpara mi ni. Èmi náà fi ṣe kí lè ní lẹ́bù ní campus ní ẹ ṣàánú mi.
Ẹ má bà mí sọ, má bà mí sọ. Ẹ kí ló ń bá mi sọ náà?
Bọ̀dá mi, ẹ ti ẹ̀ try láti understand mi. Bọ̀dá mi, ẹ má bínú.
Kí má bínú. Jọ, kí ló dé tó ń dojú tì mí? Kí ni reason tó ṣe ń dojú tì mí gangan? Mo dẹ̀ mọ wọ́ọ̀tì mi nígboro. Jọ, ṣé mi ò fún ẹ lówó ni? Mo ti fún ẹ lówó sí mi ò lè kà rárá, ó ti tó ẹ̀mẹ́ta. Kó o gbalẹ̀ kó o gẹ́ àgbo mi báyìí. Ó kàn ń dojú tì mí, ayé dẹ̀ ni wọn kí n pẹ́ sọ̀rọ̀ lẹ́nu. Wọ́n máa ní ó ti lọ kádàrá àwọn tó kù ẹ̀ ni. Ah!
Bọ̀dá mi, ẹ má bínú. Mo mọ̀ pé ń gbìyànjú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé táyì ìgbà tẹ fún mi lówó yẹn, ó láwọn nǹkan kékeré kan tó jáde. Mo lè believe pé ti di sáré fi ṣọ́ọ̀kì kó yẹ máa rí owó gidi ńbẹ̀. But ẹ ṣáà má bínú ṣá.
Kọ́lá, lẹ́nu ẹ̀, ìwọ fowó gbọ́ bùkátà. Tó ṣègbà tí mo fún ẹ lówó kò fi gbalé, ṣé èlò yẹ kó lọ fi gbọ́ bùkátà ni?
Má bínú.
Àbí mo kì í fún ẹ lówó mi ni? Jẹ́ kí n sọ fún ẹ, for the very last time, máa fún ẹ 350,000 láàárọ̀ la. Tó o bá ti gbalé mi kó kúrò mi báyìí, tó bá rí mi lọ́nà tó bá kí n máa ṣépè fún ẹ ni.
Má tiẹ̀ gbalé, má gbalé bọ̀dá mi. Ẹ ṣé.
Ah, irú nonsense wo nìyẹn? Ó dẹ̀ ń dojú tì mí. Ah, wo bó ṣe rí. Gé àgbo kó sì wọlé lọ́jọ́. Máa dojú tì hàn káàkiri. Nonsense, toilet ló ń rùn.
Tí àgàdá bá dàrú, ikùn á fi aṣọ ọ̀sán imú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ikú faṣọ sẹ́yìn mú. Ẹ jọ̀ọ́.
Ṣètò ipò tí ríbi sùn ló ṣe dáwọ́ tẹ́lẹ̀. Oúnjẹ mi dà, àbásìkò oúnjẹ mi ò tí tó ni.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé.
Gbẹ́nu ẹ dákẹ́, ẹ̀ ń kí ni tí aago 4 bá fi lè lù lónìí. Tí rẹ̀ jẹ́ mu.
Aago mẹ́rin, aago mẹ́rin, ok. Kí ni mo fẹ́ aago 4, ok.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé. Ntọ́lọ́run pàṣẹ ká má ṣe. Ká tó bí wọn sáyé ló ti wà. Èso kan wà tá ò gbọ́dọ̀ jẹ.
Yeah.
Ẹ má má jẹ o. Ẹ má ṣe jẹ o.
Hello.
Ẹ má ṣe jẹ.
Ambassador olówó omi òkun.
Ẹ má ṣe jẹ o. Ẹ má má jẹ o.
Mo wà o, mo wà okay, mo wà pa.
Ẹ má ṣe jẹ o.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ má ṣe jẹ. Ẹ má ṣe jẹ o.
Mo ń bọ̀ láti school ni.
Èso jẹ́ ń lówó èso. Èso jẹ́ ń lọ́rọ̀ èso.
Kí n yọjú sí ẹ. Ha!
Èso jẹ́ ń ráyé gbé èso.
Ìyẹn ló kéré jù. Mo dé tán.
Èso jẹ́ ń bímọ èso.
Yeah.
Èso jẹ́ ń lọ́lá èso.
Ajá mi tún ti gbéra. Next available bike.
Torí pé Ọlọ́run ló ń ṣọlá, Ọlọ́run ló ń ṣọrọ̀, Ọlọ́run ló ń ṣọmọ, òun nìkan ló ń ṣohun gbogbo.
Bye.
Ẹ má ṣe gbégbé ayé kò kàn mí, torí ọkàn kò kọjá ilé ayé. Bàbá ìdúró ìtàwí sọ̀kò.
Olówó mo ti ń bínú, má bínú, mo ti pẹ́ dé. Traffic ló mú, I swear down. Traffic ló mú, má bínú. Báyìí pé mo gbé dé bíbá yẹn. Ó dé sọ̀rọ̀, ta ló máa bá mi bẹ̀ ẹ́ sí i? Ó dé má bínú náà, ó dé jọ̀ọ́.
Èso jẹ́ ń lọ́rọ̀ èso, èso jẹ́ ń bímọ.
I'm sorry.
Ẹ dìde lórí ẹ. Tó bá jẹ́ lóòtítọ́ ni mo ṣàwọn onígbòdùn tí mi ò gbàgbé ìrùkẹ̀rẹ̀, gbogbo ohun tí bá bẹ́ẹ̀ sọ gbọ́dọ̀ kàn.
Kò dá ká má ṣe jẹ èso, ká má ṣe jẹ o èso.
Ká má ṣe jẹ o èso, èso jẹ́
I'm a winner at last. Ẹ̀yin báwo?
èso jẹ́ ìbímọ èso, ìṣègùn àìsàn èso, èso, kò dá o èso,
Ṣé a rí gbogbo àwọn ọmọ tó ń kú, gbogbo àwọn ọmọ tó ń kú campus.
Kí ni? Kí ló ṣẹlẹ̀ gan?
Àdùkẹ́, àkínṣọmọdé mọ̀ náà, ó yẹ kó ti gbọ́rọ̀ mi rò náà.
Ṣó mọ̀ pé torí lọ́ọ̀yà tí mo jẹ́ mo máa gbọ̀rọ̀ ẹ̀rọ?
Àdùkẹ́, ó ṣe jẹ́ pé anytime tí n bá ṣe ń bá ẹ sọ̀rọ̀ báyìí, ọkàn máa ń ṣàn mí ni. Why?
Because I hate you. I just hate you with passion. Gosh.
You hate me with passion.
Yeah.
Ah!
Bó ṣe lẹ́nu lẹ̀bi ẹsẹ̀ ewúrẹ́. Ṣó máa sọ pé òun mọ́kọ́ mi nínú ọgbà yìí ni? Olówó orí mi ambassador, olówó omi òkun. Besides, tí bá tiẹ̀ máa fẹ́yàn, ṣérú ẹ̀ náà ni máa fẹ́? You this ordinary NFA lásán. Sórí, I repeat, ọjọ́kọjọ́ tí máa ń kọjá lọ. Tó bá dá mi dúró, tó bá dá mi dúró, mi máa sọ fún ambassador kí ó fowó bá ẹ wí, you this idiot. Nonsense.
Èmi irú sọ pé òun ò tẹ́rí àfi ọjọ́ tó lọ sí Òkè Ìmẹ̀sí wọ́n pè ní egbọn. Èmi làdùkẹ́ pè ní NFA. NFA, no vision ambition. Èmi o ti gbọ́, o ti tẹ̀lú ọ̀ka tèmi mọ́rẹ́ o, bẹ́ẹ̀ tí wàá rí ìjọka. Let me tell you, I repeat, let me tell you, Àdùkẹ́, my bite doesn't have an attitude. Yes, my bite doesn't have an attitude. Me, very soon, for this campus, you will see my true color.
Gbogbo àwọn kẹ́sàn-án kúrú campus, èmi mò ń gbà wọ́. Èmi ni mò ń gbà wọ́, ẹ ṣàánú mi. Mo ti jẹ́wọ́, ẹ ṣàánú mi. Mo ti jẹ́wọ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi o. Ikú ti dé, ikú ti dé o.
Jọjọ rí pé nǹkan tó mọ jẹ òun ló fẹ́ ṣekú pẹ́ báyìí.
Mo ti jẹ́wọ́ fún yín báyìí, ẹ ṣàánú mi.
Ẹ fọlùmọ́.
Òdodo ló máa lékè. Ẹ bá jẹ́ o, ẹ bá jẹ́ o.
Ẹ fọlùmọ́. Ẹ fọlùmọ́.
Òdodo ló máa lékè.
Ẹ fọlùmọ́.
Sálẹ̀ sí i. Ẹ bá jẹ́ yẹ́.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé. Ntọ́lọ́run pàṣẹ ká má ṣe. Ká tó bí wọn sáyé ló ti wà. Èso kan wà tá ò gbọ́dọ̀ jẹ. Ẹ má má jẹ o. Ẹ má ṣe jẹ o. Ẹ má ṣe jẹ. Ẹ má ṣe jẹ o.
Ṣé máa jẹ?
Mom.
Ẹ má
Mo mọ̀ pé mo reason tí mo ṣe wá rí ẹ.
Ẹ má ṣe jẹ o. Ẹ má ṣe jẹ.
Aláwo ni mo wá látijọ́, mi ò rí. Mo dẹ̀ mọ̀ pé tí bá ti fojú kọ ẹ báyìí, mo máa mọ ibi tó wà.
Ẹ má ṣe jẹ o. Èso jẹ́
Wọ́n á ṣe pápá bọ̀. Mọ́mì, tí wọ́n sọ fún yín pé àti 2 weeks làwa náà ti ń wá aláwo kiri. Àìrí aláwo. Mo mọ ibi tí aláwo wà. Kò wá sí campus, kò wá school.
Ẹ rí.
Bẹ́ẹ̀ni.
Ah. Ok. Ṣó mọ̀ tẹ́ bá ti wà ní campus báyìí, oríṣiríṣi nǹkan ló máa ń wọ̀n yín. Ṣó mọ̀, ẹ lè fẹ́ gbọ́mọ ṣayé, kẹ́ fẹ́ jáde, kẹ́ fẹ́ náwó gbà.
Ẹ má worry ma.
Ah, gbà náà.
No, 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 mo wà okay.
Àní kò wọ gbà, ìwọ gbà.
Ẹ má worry ma.
Àní kò gbà, mi ò wọ́rì gbà.
Ẹ má worry ma. Ẹ má worry ma.
Wàá ṣàrà credit, wàá ra recharge, wàá ṣe oúnjẹ, wàá ti wọ́n. Ṣé ò ní gbọ́mọ, ò ní ṣayé ni? Ó máa gbọ́mọ jáde náà, ó yẹ máa jẹun, ó máa ní nice time.
Àánú mo lè kí wọ́n ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àwọn àṣe ìwọ ṣe kò sí problem.
Ẹ ṣé gan ma. Mummy, mo mọ ibi tí Àlàbó wà.
Ó mọ̀ pé ó mọ̀ bẹ́ẹ̀.
Kó má dàbí pé mo yájú tàbí mo ṣòfófó ni mo ṣe sọ fún yín tẹ́lẹ̀. Ah, mummy, mo ò fẹ́ wàhálà Àlàó. Wàhálà ẹ̀ pọ̀.
Ṣé ọmọ kékeré ni mí ni? Ṣé mi máa sọ gbogbo yẹn fún mi? Ìwọ fi yẹn lẹ̀, kò ní láti mọ bí mo ṣe get ẹ̀ náà. Ìwọ kan sọ bí tó wà fẹ́mi and nothing will happen, fọkànbalẹ̀.
Mummy, ilé wọn gangan l'Àlàó wà. Tí a fẹ́ lọ sí ilé wọn, tí a bá ti dé Sẹ̀lẹ̀gbè, ẹ kàn ní kọ̀kadà lead yín lọ sí number 51 Ajisegiri Street. Ilé bàbá ẹ̀ ni ẹ máa bá ń bẹ̀.
Ó ṣe, mo dúpẹ́.
Ojú òní tí ẹ ṣe gan.
Ah, mom, ẹ̀yin gangan gangan lẹ ṣe jù.
Mo mọ̀.
Owó yìí pọ̀ o.
Ṣé ibi tó wà nìyẹn?
Ilé wọn gangan gangan ló wà.
O ṣé, o ṣé, God bless you.
All right, ma.
O ṣé, mo dúpẹ́, ojú òní tí o ṣé.
Ẹ ṣé gan. Ẹ ṣé, mo appreciate gan ma.
Kò sí problem.
Ẹ sà, gbogbo dáná mi pátá, mo ti wà run away up and down of the whole street. I no see am. Ẹ wo tó bàtà mi ló ti jẹ yìí, bàtà mi ò jẹ rí because of that thing you have sent me, but I no see am.
À ń balẹ̀.
Sir.
Ọjọ́ wo ló tó fẹ́ lọ́gbọ́n lórí iná? Ọjọ́ wo ló tó fẹ́ smart? À ń balẹ̀. Ta ló rún ẹ ní Kánò tó ń jábọ̀ àlùbọ́sà? Nǹkan tí mo rún ẹ láti ṣe ni pé gba extra tire mọ́tò yìí wá fún mi kí n gbé sí mọ́tò yìí kí n lè ráyè jáde. Òde bí òun sọ àtọmọ́tàmọ́ fún mi.
Ah, èmi ní pé kíkọ́ jẹ́ ìyẹn náà tí bá dẹ̀ dé kí n ṣe wá jẹ́ kejì torí tí náà mo ṣe.
Will you get out of this house and go and bring my tire?
Kẹ́lẹ́ wa sustain of life náà ni.
Lọ mú táyà wá fún mi.
Sorry sir, I'm running away, I'm faster faster, I'm coming back now.
Ọlọ́run gbà mí, òun jẹ́ mi ò tí ì ṣèyàn gbà báyìí. Ah! What is this?
Ẹ kúrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, mo ń béèrè Àlàó.
Àyìnkẹ́,
Jaiye.
what are you doing in my house?
Is this your house?
No, it's your house. What are you doing in my house?
I'm looking for Àlàó.
Alao. Kilo. Hey, Alao, stay out of this.
Àlàó ni now.
Can you imagine?
Àlàó tí mò ń wá rèé now.
Hey, stay out of this.
But báwo ló ṣe ṣe yẹn?
How did you get to know about this place?
Oh, you just took off like that. Bí mo ṣe mọ bí òkun ẹ̀, kò sí tó kọ́ ẹ pẹ̀lú bí mo ṣe mọ bí kò ṣe big deal náà. Ṣé tí o bá fẹ́ information, o lè get it easily now. But báwo ni wọ́n ṣe ṣe yẹn? Ṣé ó dáa bó ṣe kàn ó kàn fi mí lòdì sá lọ? Who does that?
Who does what? Hey, listen and listen good. You can't stay here longer than this.
Can somebody tell me what is going on here?
Dad, I can explain. Look here. This is my house and this is my dad.
Who's your dad?
Papa mi ni.
Jaiye. Huh?
Yeah.
What is it? Hello. Hey, wait, wait. Ṣé o mọ̀ pé màmá ẹ̀ ni?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọkọ mi, olówó orí mi,
Òkè ló máa ti máa wo mi.
ìfẹ́ mi,
Ẹ̀ ń dá ẹ lóúnjẹ rẹ̀.
ẹni ayọ̀ ọkàn
Wo tó bá fẹ́ sọ ni kó sọ jàre. Bá ti ṣàdúrà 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 báyìí bí ìgbà tó yẹ pé ẹni nǹkan míì ní máìkì tẹ́ fẹ́ gbà nìyẹn. Òun gbé mi kọ́kọ́ rẹ́rìn láti lẹ̀mí ti léjú sí tó bá fẹ́ sọ ni kó sọ ò ti gbọ́.
sí nǹkan kan. Wo ọkọ olóore mi, àdáǹdàtàn mi, ṣọ́ọ̀bù tó gbà fún mi nígbà tí mo dé ṣọ́ọ̀bù yẹn, ah, mo la ẹnu, as in ẹ̀rù bà mí, àyà mi já. Nígbà tí mo máa fi orí estimate gbogbo nǹkan tó wà níbẹ̀ yẹn is over 700K.
Orí ìṣòro fún ẹ. Mi ní ṣoore fún ẹ tí màá fi kú tí wọ́n náà máa fi kú tá máa fi kú dànù mi ní ṣoore fún ẹ. Sórí gbogbo oore tó yẹ kí n ṣe fún ẹ pátá nínú ayé yìí. Òní mi ti ṣe fún ẹ kó tó di pé mi gbá ẹ lóyún kó tó bímọ fún mi. So gbogbo ètò kù tí màá ṣe ọmọ ni màá máa ṣe fún. Ṣọ́ọ̀bù yẹn torí ọmọ mi fi ṣe o, ọmọ ni kó máa jẹ fábẹ́ o. Àánú wọn máa ní tráfíkì wà lọ́nà kò tí ì sí. Mi ń plan àti ra ọkọ̀ fọmọ mi, tó bá ti ra ọkọ̀ fọmọ mi wàá kàn wá bá wà á ní. Ìwọ ni dráìfà ó ti gbọ́. Ìṣòro fún ọ.
Ah, ọkọ mi, ó ṣé mo dúpẹ́, iná ò ní tán wò ẹ́. Wo ọkọ mi, wọ́n á fẹ́ ṣèlérí kan fún ẹ lẹ́yìn. Kò sí nǹkan kí nǹkan tó lè ṣe tàbí tó lè ṣẹlẹ̀ tó máa mú èmi Àyìnkẹ́ fi ìwọ dúró jayé sílẹ̀. Ó ṣé mo dúpẹ́ ọkọ
Mo fọ ó ti rí i, ó rí ẹ ti rí ẹ̀yin obìnrin ló ṣì tẹ wàá ń ta àtẹ́ ẹ̀ mọ yìí.
mi, ní wá ẹtì, ó ṣé. Mi ní wá ẹtì ẹ̀. Ó ṣé ọkọ mi, mo dúpẹ́.
Mi sì ṣe tíntínní ló ti ń ṣàdúrà fún mi yẹ ó bó ṣe kúnlẹ̀. Àwọn obìnrin mi ò lè kúnlẹ̀ fọkọ wọn báyìí kí wọ́n máa ṣàdúrà. Tó bá ṣoore fún wọn, wọ́n tó máa tá láyà. Wọ́n máa takú ẹ̀ láyà, wọ́n ní mọ̀ kó lè fọ́ àwọn crossover. Wo bó ṣe kúnlẹ̀ yìí, ò ní kúnlẹ̀ fún kú, ò ní kúnlẹ̀ fàárù. Gbogbo ọkùnrin tó bá bẹ̀rẹ̀ ṣe ọlọ́run adìẹ létí sí wọn ń ta.
Gbogbo ọkùnrin tó bá fẹ́ toast ẹ, Ọlọ́run àdórí ẹrú táìmù yẹn ò ní gbọ́ wọ́n á rò pé wèrè ni ẹ. Ó yẹ kó ní ọ̀rẹ́ ò ní yé wọn rárá. Ọ̀rẹ́ máa jọta ará ọ̀run lójú wọn, tèmi nìkan ló máa bá mu. Lágbára Ọlọ́run. Ṣé wàá rí ìwò tọ́lọ́ba ti ń dí ẹ́ létí fún wọn? Òsì wàhálà, gbogbo ìṣe ọkọ tó yẹ kémi náà máa ṣe, máa ṣe fún ẹ. Mi ní fi kankan dùn ẹ. Kò nídìí ₦1 máa fún ẹ ₦10. Ìjọ tó bá nídìí ₦20 máa fún ẹ ₦50.
Àmín.
Ọlọ́run bá ń gbọ́ bó ṣe máa rí nìyẹn. Sọ gbogbo obìnrin tó bá wà tara tó fẹ́ máa toast tèmi náà, Ọlọ́run ò ní jẹ́ kí n lè máa gbà fún wọn tí wọ́n bá ti ní ṣe bó ṣe ń ṣe.
Àmín o.
Bọ́tá bá ti lè ṣe bó ṣe ń ṣe, Ọlọ́run á jẹ́ kán wọlé láyọ̀. Kọ́lọ́run ẹ̀yẹ kápò mi máa wú sí i. Ó fọ́ fún mi.
Oh, ìfẹ́ mi. Báwo ni? Kí ló dé, kí ló ṣe ẹ́?
Tí àwọn kan mo kàn wá òkè náà ni mi wá òkè délé gangan ni.
Ìfẹ́ mi. Jayé, mo mọ̀ ẹ́ dáadáa. Kí ló ṣẹlẹ̀, kí ló dé? Kì í ṣe olówó orí mi ni mò ń wò yìí.
Ohun tó ṣẹlẹ̀ gangan ni pé ọ̀rọ̀ èmi àti ọ̀rọ̀ bí iṣẹ́ wa ni. Ṣé o mọ̀ pé iṣẹ́ máa dẹ̀ sọ fún mi pé àwọn fún mi ní suspension ní oṣù 3 pé kí èmi lọ fi 3 months jókòó ńlé.
Kí ló dé gangan? Kí ló ṣẹlẹ̀?
Mi ń ṣe nǹkan kan náà tó le tó ní mí nì. Ṣebí èmi àti kí ló kọ bọ̀bọ́ ọ̀dẹ̀ kan tó máa ń wà lẹ́nu tébọ̀dù ilé ilé ló ń bẹ̀ mí fa wàhálà. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bá mi fà mú dẹ̀ ní àwọn tó ń sọ yẹn ti pọ̀ jù. Ó dà èmi náà dẹ̀ sọ tèmi para.
Kí ni mo sọ tèmi fún báyìí? Ọmọ ó níṣì mi ní gbẹ́. Wọ́n á pèsè ní 1 2 1 2 tá a ti ń kọ́ tipẹ́tipẹ́ kó tó jẹ́ pé a níyàwó nílé ká tó máa ṣòwò gbogbo yẹn. Mi ṣe fake ẹ̀ báyìí tó máa tẹ̀ lọ́wọ́ báyìí nígbà tó tẹ̀lé ni mi fún ni gbẹ́. Kọ́sọ̀ bá yọ ọ̀kan péré bó ṣe.
Ó larí mọ́ nǹkan ní bẹ́jẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí yọ ni wọ́n á fà méje ní suspension lórí kíni nǹkan tí ó ti tó tẹ́lẹ̀ ló ń dá dúró.
Ọkọ, mo ní kò yé màmá bínú.
Àmì ìbínú mi ń kọ̀wọ̀ sí ni.
Ọkọ mi, mo ní kò má máa bínú mọ́. Anyway, wọ́n ṣe tiwọn ni wọ́n ṣe tọ́lọ́hún. Kí wàá ní jíjẹ, kí ni mímu báyìí?
Jíjẹ báwo lórí nǹkan tá a sọ pé ó ń ṣẹlẹ̀. Kò sí nǹkan tó jọ jíjẹ jàre mi jẹ́ anything.
Ó dà, síbẹ̀síbẹ̀ náà, ó máa jẹun.
Tó bá ti wà náà la máa kó síkùn bẹ́ẹ̀, tó bá dẹ̀ ṣe kó síkùn máa tẹ́lẹ̀ báyìí àti ẹ máa wúra wa.
A lè wọra wa, mò ń bọ̀, ó máa jẹun.
Mo ti gbọ́. Aláì, mo ṣe kékeré. Tí o ti tò tẹ́lẹ̀, tí gbogbo ẹgbẹ́ mi tẹ́lẹ̀ ta pé ká bomi wọn lójú, wọ́n tún dá. Aago mo ti wá mọ̀ kí n kú wá lù jù bẹ́ẹ̀ lọ́kọ, ọkàn mi balẹ̀ pé mo lù pátápátá, mo lù tán.
Mo ti gbọ́, wàhálà ẹ̀ pọ̀. Ah! Gbogbo nǹkan tó ní kí n ṣe ni máa ṣe, má worry.
Wọ́n bá mi, wọlé wá bá mi. Tó bá dájú kan nulẹ̀ mẹ́ẹ̀ látẹ̀kọ̀ kó máa wọlé wá, ò dẹ̀ wọlé wá. Tó bá yá ń sìn ẹ̀ máa léèyàn ń bínú. Ó ga ó dẹ̀ pé mi ṣe wọlé mi lọ lùtẹ̀ kalẹ̀ ni. Pé kí wọ́n dẹ̀ kó fọbẹ̀ fọbẹ̀ kí mi yabẹ̀ yabẹ̀ ń tèmi. Sí wèrè. Báyìí pé bó ṣe fẹ́ tó náà nìyẹn kò sí wàhálà. Torí mo tí bá ti mú nǹkan fún ẹ tán ni kí mi tó wá nǹkan fi síkùn. Bó tó bá yẹ pé kí wọ́n kọ́ fi nǹkan síkùn náà nìyẹn náà dáa. Kí ló wà nílẹ̀ tí mi lè fa síkùn inú ń ta mí gangan bí mo ṣe wà.
As in, nǹkan jíjẹ.
Ẹ nà án tí mi lè fa síkùn àlẹ́ bí ń pa mí, bí ń pa mí bí wèrè.
As in, tó wà nílẹ̀.
Ẹ
Kò sí nǹkan lẹ̀ o.
bá mi ṣàwàdà tí ò lọ o.
Kò sí nǹkan kan lé.
Ìyá ní sórí burúkú má bàa mi fi tí ò dáa ṣe yẹ̀yẹ́ o. Bí mo ṣe wà ebi ń pa mí gangan. Ókè ọmọ tó ṣẹlẹ̀. Wọ kitchen wá nǹkan tó bá lè lò pọ̀ mọ́ra wọn, ó ti yé ẹ́ sìn. Mi ẹ̀ máìdì tó bá jẹ́ noodles, màá manage ẹ̀.
Ṣé ká má purọ́ fúnra wa ni?
Ẹ̀.
A máa jọ sùn níbí ni, kò sí nǹkan kan lé.
Ọlọ́run kò ń ṣeré tẹ́lẹ̀ ní ṣá, oníṣòrí burúkú mọ́. Ìṣòro ni ebi ń pa mí bí olórí.
Sọ pé bóyá èèyàn lè rí bóyá bí kó dà kó jẹ́ bí oúnjẹ téèyàn lè da gbogbo ẹ̀ papọ̀, kàn búlera wọn, bọ̀bẹ̀ lé gbogbo ẹ̀, kàn jẹ́ bẹ́ẹ̀.
Wo, nǹkan kan tó lè jẹ́ nílé yìí ò sí mi. In fact, èmi gangan ò tí ì fi nǹkan kan sẹ́nu látàárọ̀.
Ẹ wò ó, wọn fẹ́ mọ bí mo ṣe love ẹ tó mọ̀ pé mo love ẹ gan. You know I love you torí tọrùn ni o. Ẹ mọ̀ pé mi dẹ̀ fi ń ṣeré. Ẹ bó jẹ́ búrẹ́dì, kí èèyàn mú búrẹ́dì kí èèyàn máa fi kan tíì, fi kan tíì, fi kan tíì mo síkùn, fi kan tíì, fi kan tíì mo síkùn. Òyọ́ náà àbí? Kí n máa fi kan, fi kan, fi kan báyìí kí n máa mú sẹ́nu.
O ò lè rí nǹkan kan fi kan kankan.
Nǹkan ẹyọ kan náà ló ń tẹnu mọ́ látàárọ̀. Ò lè mọ bí èèyàn ṣe ń fi.
Ọlọ́run bá máa ṣàánú mi o. Lọ́mọ kékeré ara mi. Ìjọ́ wo gan-an ni mo fẹ́ ṣe léyìí dà tí mò ń fi ìṣẹ́ tọ́mọ? Àwítán, ó lóun fẹ́ jẹun. Ṣérú ẹ ló tiẹ̀ ń jẹun ni? Ṣérú ẹ ló ń jẹun? Kò tiẹ̀ wọ́n pé kóun jẹ oúnjẹ yẹn gan kóun dákú. Òpònú,
Ìyọ́ oúnjẹ náà àbí? Àní jẹun náà àbí? Àwọn ìdára o. Ó dá káwọn àwọn ọ̀nà tèmi má máa ṣàdúrà báyìí.
òpònú ayírádà fọ́fun gbèmù. Ó wá jókòó, ó ní wọ́n ń retí mi nínú yàrá. Kóun gba nǹkan sí nǹkan, nǹkan sí nǹkan ṣá. Ṣé mo tiẹ̀ lè ní nǹkan kan ṣe pẹ̀lú lè mọ́? Mi ì lè ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Ọ̀dẹ̀ dídìrín. Inú ẹ̀ tiẹ̀ ń bí mi ni. Ṣé ó dàbí pé kí n tiẹ̀ kàn pàdánù? As in, kí n kàn pàdánù níbi táwọn ẹgbẹ́ wà níta. Táwọn ẹgbẹ́ ń jáṣẹ́ mọ́ra tó ń wá iṣẹ́ tó ń ṣiṣẹ́ gidi lójú méjèèjì. Ó wá jókòó òṣì, jókòó ìyà, jókòó ranù sínú ilé. Ó mú oúnjẹ káàkiri. Ó ti jẹ́ tán. Ọ̀dẹ̀ agùnmánìyè. Ó kàn ga ni kò lọ́pọlọ. Ó dàbí kí n kàn wá kankan kí n strangle ọrùn ẹ̀ dànù.
Ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ o, ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ o, ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ o, ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ o.
Wo, mi kì í fi ẹlẹ̀ o, mi rárá.
Èso jẹ́ ń lówó èso, èso jẹ́ ń lọ́rọ̀ èso, èso jẹ́ ń ráyé gbé èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń lọ́lá èso.
Wọ́n bàbá olórí burúkú kò ríṣẹ́ ṣe mọ́, kò rówó oúnjẹ fún wa. Ẹbí òde wà lè kú sínú ìṣẹ́ kí wá kú sínú ìyà. Ọlọ́run bá dé mi àti ẹ̀ tún máa pàdé. À á pàdé. Ọlọ́run ló ń wo ọmọ wèrè. Wo, ọmọ kékeré ara mi ni mí. Mo mọ táwọn ẹgbẹ́ mi ṣe ń gbòòrò. Ìwọ̀nba igbe tó bá kéjà tàbí àbá ń bẹ̀.
Torí pé Ọlọ́run ló ń ṣọlá, Ọlọ́run ló ń ṣọrọ̀, Ọlọ́run ló ń ṣọmọ, òun nìkan ló ń ṣohun gbogbo.
Tàbí àtọ́dé. Tí o ń pẹ́ mọ́ ò lè kú. Ó lè kú ìlè wá kú sínú ìṣẹ́ kí wá kú sínú ìyà. Ẹ́ pẹ̀lẹ́, Ọlọ́run á wù ẹ́. Ọlọ́run á wù ẹ́ jàre.
Ká má ṣe gbégbé ayé kò kàn mí, torí ọ̀sán kò sọjà ilé ayé. Táwádìí tí wọ́n rí ta ń sọ kù.
Báwo mọ́mí ọmọ yóò sì lè? Mọ́mí Àlàó.
Òfófó bá mọ̀lẹ́bí ẹni.
Mọ́mí Àlàó.
Ẹ wo ká má ṣe jẹ́ o kò dáa, ká má ṣe jẹ èso, ká má ṣe jẹ o èso, ká má ṣe jẹ o èso, èso jẹ́ ń lówó èso, èso jẹ́ ń lọ́rọ̀ èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń ráyé gbé èso, èso èso, kò dá o èso, èso èso, èso èso, èso èso, èso.
Kí ló ṣẹlẹ̀? Mọ́mí Àlàó. Mọ́mí Àlàó. Ó ga ọ̀wọ́n ẹni tí ẹ kọ́kọ́ gbé kúrò lẹ́nà ẹ́. Níbo nìyẹn wà lọ báyìí torí Ọlọ́run ẹ́?
Ọkọ mi olówó orí mi, ẹni bí ọkàn mi, kò wù mí kí n fi ẹ́ sílẹ̀ rárá o. Ṣùgbọ́n má gbàgbé pé Bíbélì sọ wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni. Wò ó, ó dẹ̀ tún fi yé wa wípé owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Mi ò lè continue pẹ̀lú ìyà yìí o. I can't just continue. Ọmọ kékeré ara mi ni mo jẹ́. Ká má purọ́, mo dúpẹ́ fún gbogbo oore tó ṣe fún mi. Látìgbà tí mo ti mọ̀ ẹ́, di wákàtí àti ọ̀wọ̀ yìí, mo dúpẹ́ fún ìtọ́jú ẹ̀. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, dúró jayé, bá mi tọ́jú ọmọ tí mo fi sílẹ̀ fún ọ. Má jẹ́ kí ìyà jẹ rárá.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá ní a tún máa pàdé, à á pàdé. Èmi ni tiẹ̀ ní tòótọ́, Àyìnkẹ́.
Èso kan wà tá ò gbọ́dọ̀ jẹ. Ẹ má má jẹ o. Ẹ má ṣe jẹ o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má ṣe jẹ.
You told me my mom was dead. She's better than dead.
Ẹ má ṣe jẹ o.
Can't you see her?
Ẹ má má jẹ o.
Alao come.
Ẹ má ṣe jẹ o. Ẹ má ṣe jẹ. Ẹ má ṣe jẹ o. Èso jẹ́ lówó èso.
Kí ló ṣẹlẹ̀?
Èso jẹ́ lọ́rọ̀ èso.
Àyìnkẹ́.
Èso jẹ́ ráyé gbé èso. Èso jẹ́ ń bímọ èso. Èso jẹ́ lọ́lá èso. Torí pé Ọlọ́run ló ń ṣọlá, Ọlọ́run ló ń ṣọrọ̀, Ọlọ́run ló ń ṣọmọ, òun nìkan ló ń ṣohun gbogbo. Ká má ṣe gbégbé ayé kò kàn mí, torí pásọ̀ kò sọjà ilé ayé. Táwa díjú mọ́rí ta ń sọ̀kò, ó lè fòkó bá mọ̀lẹ́bí ẹni. Ẹ wo ká má dẹ̀ jẹ́ o kò dáa, ká má ṣe jẹ èso, ká má ṣe jẹ o èso, ká má ṣe jẹ o èso. Èso jẹ́ ń lówó èso, èso jẹ́ ń lọ́rọ̀ èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń ráyé gbé èso, èso èso kò dá o èso, èso èso, èso èso, èso èso èso. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé ayé, ntọ́lọ́run pàṣẹ ká má ṣe, ká tó bí wọn sáyé ló ti wà. Èso kan wà tá ò gbọ́dọ̀ jẹ, ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ o, ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ o, ẹ má má jẹ o, ẹ má ṣe jẹ o, ẹ má ṣe jẹ, ẹ má ṣe jẹ o. Èso jẹ́ ń lówó èso, èso jẹ́ ń lọ́rọ̀ èso, èso jẹ́ ń ráyé gbé èso, èso jẹ́ ń bímọ èso, èso jẹ́ ń lọ́lá èso,